Parí ẹ̀ síbẹ̀.
He had no desire untimely.
Àwọn oṣù ọ̀rẹ́ àwọn ìránṣẹ́ ọlọ́ńlá tó wà bẹ̀.
Great men of God that were in attendance were baffled.
Máa yí wá bí. Ẹ̀ta ìjọ lọ́wọ́ wò mí.
The person I went with was looking at me, but my heart was bitter
Ọkàn mi kòrò gan. Ọmọ yẹn kéré.
because he was a very young man.
Àwọn ọmọ yẹn kéré.
The children are very little, they are young.
Àwọn mẹ́rẹ̀ẹ̀rin kéré.
The four of them are young kids.
Ẹ ká pray.
Let us pray.
Bàbá.
Father,
Èmi àtẹnìkan jọ sọ̀rọ̀ ló pa máa yìí.
I was discussing with someone that what could have killed this man,
Wọ́n ní heart failure.
and they said his heart failed.
Sá ń bo ni Ọlọ́run wò?
Where was God looking on?
Jẹ́ tó ti ọwọ́ ẹ̀gbẹ́ ìjọ nílẹ̀.
And for one that he through him established a church, he built the world.
Tó mọ ògiri náà. Mo mọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ arákùnrin náà.
And I know in the ministry work of the man,
Yóò ti já àwọn kan gbà lẹ́nu ikú rí.
he must have saved some people from death in the past.
Kí ló dé tí agbára yóò gbà wọ́n?
Why is it that that same power did not deliver or save him?
Ẹ jẹ́ ká pray.
Let us pray.
Àmì tá tí wọ́n ti ń sìnkú yẹn.
And where they were having the burial ceremony, someone told me,
Ẹnìkan sọ fún mi. Wọ́n ní ẹ̀gbẹ́ àkọ́bí màmá ẹ̀.
they said the brother, the firstborn of the mom,
Ó kú ní 3 months ago.
died about 3 months back.
Àbúrò ẹ̀
The younger brother,
obìnrin.
A lady, I knew her very well, used to visit me for prayer,
Mo mọ̀ dáadáa. Ó máa wá sọ́dọ̀ mi fún àdúrà. Ó kú ní last year.
died last year.
Wọ́n ní ọmọ màmá ẹ̀ máa ń kan náà.
I said another child, another sibling of his, a lady,
Obìnrin nìyẹn náà. Ó kú ní 4 years ago.
died 4 years back.
Àdúrà mi ìmọ̀ bóyá o lè gbà tó ń wọ́ mi yìí o.
I don't know if you can pray this prayer with the way you're looking at me.
Ikú àìtọ́jọ́ tó tọ́ ẹ̀jẹ̀ ìdílé wa wò.
The untimely death that have tested the blood of our lineage, family.
Tó ní tóun ò bá fagbẹ́ òun ò ní gbẹ́nu kúrò.
To say until he suck it all out, it will not cease.
Iná sọ lára.
Fire
Ó dada.
Mímọ́.
Iná sọ lára. Ó jẹ́ láìpẹ́ kó gbàdúrà.
Better open your mouth.
Open your mouth and pray.
Open your mouth to pray.
Sọ̀rọ̀ sọ̀rọ̀. Yes. Yes.
Ìtọ́jọ́ tó tọ́ ẹ̀jẹ̀ ìdílé wa wò.
Jésù. Ẹlá.
Sọ́lára, amen. Fire.
Ẹ ojú mi ọ̀rọ̀ àìpẹ́.
Look at my face.
Ẹ̀yin ará Èkó ti ń pray díẹ̀ díẹ̀.
It seems Lagosians have learned to pray gradually.
Lórí pípa àwọn academic prayer.
The psychedelic prayers.
My father, my father, my
Bàbá mi, bàbá mi, bàbá mi.
Lọ tì bá pò.
Pocket it somewhere.
Jẹ́ kí n kọ́ ẹ ní àdúrà jò ní.
Let me teach you the prayer of them of old.
Ìgbà tí mo ṣe gba ọmọ yẹn mú.
When I just got there,
Agric ni ẹsẹ̀ ń sin ń sin ẹsẹ̀ wá. Ayé ju tó ń ṣe yìí.
That terrestrial, the world is more than the way you pray.
Bọ̀ nísìnyí, ó ti dá àdúrà mọ́.
But now she knows the potency of prayer.
Ọpẹ́ Ọlọ́run, ọpẹ́ wa ní. Ẹ jẹ́ ká pray.
Let us pray.
Ẹ jẹ́ ká pray.
Let us pray.
Sir, mo bá kan sọ̀rọ̀ lánàá.
Sir, I was discussing with some people yesterday.
Áfíríkà ni.
I said we are Africans, so we have to pray.
I pray. Gbogbo agbára ẹ̀ ló fi pray.
And you have to pray with all your strength.
Sir, n tó ń ṣe yìí.
What you're doing
Nìkan ní nǹkan tí àwọn expect.
is not what is being expected.
Ohun tí
It's for them to hear. The expectation is it's for them to hear that
nìkan gbọ́ pé ọwọ́ àtọ̀rọ̀ owó lé.
You have come to beg for money.
Ohun tí wọ́n expect.
What they want to hear of you is that
Orí pé kan gbọ́
to hear
kó wà lórí iṣẹ́.
that you are wicked.
Ohun tí wọ́n expect.
What they expect to hear Is that
Pé kán rí ẹ kó kaṣọ tó ń wọ̀ lọ́ta.
to see you that you are selling the clothes you should wear.
Kò yẹ.
You do not understand.
Ẹ ń sọ lákọ̀wé.
You are not telling.
Ẹ wojú mi.
Look at my face.
Ìyìn rere àwọn òyìnbó ò ràn wá mọ́.
The gospel of the white is no longer working for us.
Ohun tí ò jẹ́ kí gbogbo ìyìn rere tí bàbá rẹ̀ Bọ́ǹkì wá ṣe ní Nàìjíríà. Ohun tí ò jẹ́ ó yọ.
Revival didn't show.
Ọ̀rọ̀ ló pín fáwọn èèyàn.
It's because he shared the word of God for people.
Kò pín agbára.
He didn't share power.
Bíbélì pé ìjọba Ọlọ́run kì í ṣe nípa ọ̀rọ̀ nìkan bí kò ṣe nípa agbára.
And the Bible says that the kingdom is not by word alone, but by power as well.
Bàbá mi ò.
My Father!
Ọ̀rọ̀ kékeré yẹ kéye.
It seems you don't
Bàbá mi ò.
My Father!
Ẹ sábà iná lẹ́mìí.
Incubate me
Ó yá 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 yá. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Ẹgbẹ́ iná lẹ́mìí.
Incubate me with fire.
Ẹgbẹ́ iná lẹ́mìí.
Incubate me with fire.
Sábà iná lẹ́mìí.
Incubate me with fire.
Ó sọ̀rọ̀. Ó sọ̀rọ̀.
You are not speaking.
Ẹ sábà iná lé ayé mi.
Incubate my life with fire.
Sábà iná lẹ́mìí.
Incubate me with fire.
Sábà iná lẹ́mìí. Sábà iná lẹ́mìí.
Incubate me with fire.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Speak.
Yes. Yes. Olúwa.
Amen. Fire.
Ah, ẹ̀yin àǹtí mi,
My sisters, my brothers.
ẹ̀yin bọ̀dá mi, Ṣé bí ìlú Èkó ṣe rí láyé ẹ rí?
Is your life representative of Lagos life?
Yeah. Check yourself.
Ẹ jẹ́ ká wo ara wa.
Ṣé bí ìlú Èkó ṣe rí lórí?
Are you the way Lagos is?
Why tí ewé àwọn kan tutù títí ẹ rọ?
Why is it that some people's leaves are fresh, while yours is like weary or dry?
Ọjà ògo ijó ní
The business of glory of then
tí wọ́n tó ń nánú ayé ẹ.
that was being traded in your life was scattered it.
Kí ló túká? Ọwọ́ tó fi ń kan owó ń jò ní.
The hand that you used to touch money, past.
Kí ló dé tọwọ́ yẹn ń padà? Kí ló dé tọwọ́ yẹn ń padà tọrọ?
Was it turned back to start begging?
Ọdẹ ní òṣogùn Áfíríkà.
And he said there is no battle or warfare in Africa.
Ọdẹ ní Ọlọ́run òróró.
And he said God is not wicked.
Kò róró.
He is not wicked.
Ogun lè yín rorò.
But the battle or the warfare of your family is a wicked one.
Kò róró.
He is not wicked.
Ogun lè yín ò gbọ́ ọ̀rọ̀ mi.
But the curse in your house does not hear any other word.
Ó ní wípé níjọ́ tó bá tó pariwo.
The only language he understands is on the day you are able to shout, that's the day he will turn back.
Mo tó pè yín. Friend name every ah
Because Jesus, Baba,
nínú àhámọ́.
Enclosure or closet.
Ayé ẹ náà dẹ̀ tán há bẹ́ẹ̀ náà.
And your life is as well stuck.
Ẹ̀sà mò ń ka o.
I'm reading it.
Èyí ni oṣù karùn-ún tí mo ti ń wá bí o.
This is the fifth month that I've been coming here.
Tí ayé ò bá mú àmì jáde láàrin ọdún kan, mọ́ wà pàdé wa mọ́.
If your life does not showcase any mark of God in the next one year, please stop coming.
Àti ọjọ́ tí mo àti ọjọ́ tí mo ti wá orí àmì orí burúkú lára mi ni.
The day I've been coming, have you seen any sign of misfortune upon my life?
Tí bá kúrò mọ́ bò mí, níjọ́ mo pè é sẹ́yìn tí mo tọrọ owó lọ yín rí?
Which day have I ever begged any of you for money?
O dé ìkórìtà àyànmọ́, ó dẹ̀ ní ní àyànmọ́ ẹ báyìí.
Till you are gotten to the junction of destiny and you will be unable to choose your destiny.
I know if you are not ready to do it today, you will do it later day.
And you are still praying that Ọlọ́run tó bá ti lè ṣe lẹ́nu wá ṣe lọ́jọ́ mìíràn.
Rọ o, o gbọ́dọ̀ ṣe nísinsìnyí.
It's not so. He has to do it right now.
Ní right now. Not later. Now. Are you ready?
Yes, sir.
Sá, ó mà dùn mí o.
It's a pity.
Reinhard Bonnke gbìyànjú.
Reinhard Bonnke tried.
Ibi tá ti máa mi ìpọ́njú orílẹ̀-èdè Nàìjíríà.
Where you will see the mark or the sign of poverty in Nigeria.
Wọ́n tún na àwọn olùṣọ́ àgùntàn lẹ́gba nítorí Bíbélì ọ̀fẹ́ èlò náà ń tà.
They were even spanking men of God for free Bible.
Ẹgbẹ́ wọn load Bíbélì wá.
Their mates brought Bibles,
Àwọn ń jìjà gbùdù kẹ́nìkan gba bíi márùn kó gba bíi 10 kó tún lọ tà fẹ́lòmíì.
but they were struggling to be able to take five or 10 so that they will be able to buy, to sell it off to other people.
Ìpọ́njú láti inú ìpìlẹ̀ náà.
Poverty from the family foundation.
Láti inú ìpìlẹ̀ ìran.
From family foundation.
Pé bàbá mi á.
Father,
Má gbàgbé o.
Do not forget.
Ké rárá.
Shout aloud.
Má ṣe dá sí i.
Do not spare.
Wọ́n mi inú ẹnikẹ́ni á dùn bí?
Is anyone happy?
Jẹ́ kó kọrin.
Let him sing.
Inú ẹnikẹ́ni ò á bàjẹ́ bí?
If anyone is sad, let him pray.
Bíbélì ń jẹ́ kó
The Bible said, let him pray.
Òun lálàá ogun, ó sì ń kọrin ayọ̀.
You have a nightmare of battles and you're singing songs of joy.
Work.
It's contradictory. It doesn't work.
Ó ṣe fi bọ́m̀bà náà kan bọ́m̀bà náà bá.
Why don't you touch bomber to bomber with fire?
Gbé iná kan iná bá.
So touch fire with fire.
Jẹ́ kí agbára yẹn fà yẹ ẹ lẹ̀.
Let that power vacate your life.
Hello.
I say,
Ọ̀rẹ́ kì í pẹ́ yẹ̀yàn lẹ̀.
A friend doesn't take long to leave one.
Nínú kó dẹrú wọn
It's either you become their slaves or they leave you totally behind.
tàbí kan jẹ́ jùlẹ̀. Inú kó wọn bá wọn kó bàtà.
For you to pack their
Kó wọn bá wọn gbé báyìí.
Or carry their bags or they just avoid you.
Tàbí kan yẹra fún ẹ. Tó bá ti ń rí ẹ tó ń ṣe báyìí báwọn ò rí ẹ.
If they see you and they pretend not to see you, then something is wrong with you.
Nǹkan ti sí ọ. Hello.
Hi, sir.
Bí ìbá ti gbàgbọ́.
This is where we're going to pray.
Wá pé orúkọ Jésù.
You shout the name of Jesus.
Wá pé iná.
You shout fire.
Ẹ̀yin télọ̀ agbede méjì òfurufú.
You tailor in the middle of heavens.
Ẹ̀yin télọ̀ agbede méjì òfurufú.
You tailors in the middle of heavens.
Why not firmament?
Firmament.
Ẹ̀yin télọ̀ agbede méjì òfurufú.
You tailors in the middle of firmament.
Tẹ́ ẹ̀ ń ránṣọ ègún níran bàbá mi.
That is sewing garment of curses.
Ẹ wá! Ẹ ò gbọ́dọ̀ rí tèmi náà.
Abomination. You must not be able to.
Ó yá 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 yá. Ó jẹ́ sọ̀rọ̀, ó jẹ́ sọ̀rọ̀. Hey, hey. Wọ́n lè pray. Wọ́n lè pray. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. God bless you, darling.
Pray, pray, pray,
Ó yẹ arábìnrin yẹn, ó yẹ arábìnrin yẹn. Ó yẹ àǹtí mi yẹn, ó yẹ, ó yẹ, ó yẹ. Aha. God bless you. God bless you. Ẹ ò gbọ́dọ̀ rántí mi.
You must not
Èèwọ̀ ni. Èèwọ̀ ni.
It's a taboo.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Open your mouth and pray. Pray, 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 pray.
Open your mouth and pray.
This is prayer business. This is prayer business.
Pray, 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 pray.
Yeah. Ẹ ò gbọ́dọ̀ rí size tèmi.
You must not get It's a taboo, an abomination.
Èèwọ̀ ni. Jésù. Olúwa.
Amen. Fire.
Ah, inú mi ń dùn sí i wa.
I'm happy with you now.
Ọ̀rọ̀ ẹgbẹ́ ń gẹ̀ẹ́jẹ̀.
It seems you're beginning to understand it.
Hello.
Hi, sir.
Àǹtí mi,
My sisters
ẹ̀yin ẹ̀gbọ́n mi gbogbo.
And my other ones.
Ọ̀la ẹ̀ tí wọ́n ní yọ̀ọ̀dà ń jò ní ìsọ̀ náà lélẹ̀.
What about your tomorrow that was predicted that is going to be good? Is it it now?
Ó ìwọ gan ò lè fara ẹ̀ yan gàn débi pé nìkan fi ẹ̀ yan gàn.
You can't even show off yourself, let alone someone bragging about you.
Sáyé ẹ̀ lélẹ̀.
Is this your life?
Ṣé ibi tó mọ náà rèé?
Is this the whole of you?
Àpò ìṣúra ajé òní ṣé kò lè ṣẹ́jú báyìí lónìí?
The finance of thine, can it not work better than this?
Ìṣúra tẹ̀sírì.
Yeah, treasure. Your treasure box, can it not be better?
Ṣé kò lè ṣẹ́jú báyìí?
Can it not work better than this?
Why?
Kí ló fà á?
Tó ń sáré lójú kan náà.
That you're running in the same spot.
Oh my God. Níbi tí eré sísá yẹn dé,
And where the race has gotten to,
ó sáré ju mọ́tò tó ń lọ Kaduna láti Èkó lọ.
you are even running faster than a vehicle that runs from Kaduna to Lagos.
But sorry,
But it's unfortunate.
ayé òkú ní alẹ́.
Your life has not left Allen.
Sorry,
Sorry.
ayé òkú Magodo.
Your life has not left Magodo.
Sorry,
Sorry.
ayé òkú ní Àjà.
Your life has not left Ajah area.
Sorry, agbègbè yẹn lásán láti bá
Sorry. You are still in the environment of vicinity of mere people.
Ọjọ́ta.
Ojota.
Sorry,
Unfortunately,
ìsàlẹ̀ kò sóko mọ́.
You are in the down part of no husband anymore.
Ara ìṣòro Nàìjíríà náà ló fà ilé yẹn. Yá bẹ́ẹ̀. Bàbá mi ò. Bàbá mi ò. Bàbá mi ò. Ẹ lọ mi ilé wa. Ẹ lọ mi ilé wa. Ayé mi ó jáde bẹ́ẹ̀.
Have to come forth there.
Ó yá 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 yá.
Oh, shake up my family.
Ẹ lọ mi bẹ̀. Ẹ mi bẹ̀.
Shake up my household.
Ẹ lọ mi bẹ̀.
My life, come out.
Ẹ lọ mi bẹ̀.
Shake the land. Shake where I'm from.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Speak.
Ẹ lọ mi bẹ̀.
Go and shake it up.
Yes. Mo like ọkùnrin yẹn. Ah, àdúrà yẹn yé ó yé. Àdúrà yẹn yé. Yes. Olówó.
Amen. Fire.
Ẹnìkan pè mí lánàá.
Somebody called me yesterday.
Ó jẹ́ ìbátan wòlíì tó kú yẹn.
I saw a relative of a prophet that died.
Ó ní, "Daddy."
Said, "Daddy."
Ṣé mi sọ pé àdúrà máa ń gbé ègún mì ni?
But they said that prayer usually swallow curses.
Mo ní bẹ́ẹ̀.
And I said, "Affirmative."
Lókè. Ó ní mo ní question.
He said, "But I have a question."
Mo ní ẹ béèrè.
And I said, "Please go ahead with it."
Ó ní, "Sir."
Sir,
Bàbá alágbájá ò jẹun ọmọ.
So person did not reap the fruit of his labor over his child.
Ó ti gbóná ti gbàdúrà tó.
And as much as he prayed, he was even unable to train the child through until he departed the earth.
Kò tọ́ ọmọ ẹ̀ yanjú. Tó jáde láyé. Sẹ́ni tí ò tọ́ ọmọ yanjú yóò jẹ ìjẹun.
Someone that could not train the child up, will he be able to reap the fruit?
Ah, mo ké.
And I cried.
Ó ní hello, mo ní hello. Ó ní hello, mo ní hello.
He was saying hello. I was responding.
Ó lè dá mi lóhùn.
So you are responding.
Mo ké nínú ara mi.
Screaming in my body.
Pé bàbá.
I said, "Father,
Ègún mi ò ní gbà lé bàbá mi.
The curses of I will not allow in my father's house.
Ègún mi ò ní gbà.
The curses of I will not allow.
Ìbá gbá biribiri.
Even if it fast marathon fast to even for more than marathon.
Kó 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 biribiri. Bí mo ti parí àwọn ìṣáájú
As I finish the people, the progenitors, also I want to write his own story likewise.
ni mo fẹ́ kọ̀wé ìtàn tiẹ̀ náà. Ayé rẹ rí.
Ṣé ti ṣetán?
Àwọn bàbá wa pé
Our father said
bí atẹ́gùn máa ń gbé kẹ̀tẹ̀pẹ̀ òkè.
that if wind of is blowing up the chaff of pap,
Kó ní yẹ̀fun mu dá.
then the one with flour should be careful because it will blow it off totally.
Yóò fẹ́ tiẹ̀ dànù tán ni. Ègún mi ò ní gbà nílé bàbá mi.
The curse of I will not allow in my father's
Tó ní mo ṣe kọ̀wé ìtàn àwọn yòókù ló wọ́n kọ̀ tẹ̀mí náà.
And he said as he wrote the story, he read the story of my progenitor.
Wà ní mi ò gbà.
I disagree.
Iná sọ́lára.
Fire consume. Every curses that want to rewrite my story.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Yes, story for story. Just as he has written my fathers, I disagree. Fire consume it. Ègún kò ní gbà lórí ayé Amen.
Ẹ ká pray.
Let us pray.
Àwọn èèyàn méjì kan ti dúró dèmi láti Italy and Dublin pé kí n bọ́ sí orí kíní.
There are two people waiting for me from Italy and Dublin online.
Program tó yàrá kan bẹ̀rẹ̀ sí ní àwọn wọ́n ní mo fẹ́ gba àdúrà tàbí tẹ fẹ́ gbà.
They said they want to pray the prayers we're going to pray.
Ìkan láti Italy, ìyàwó rẹ̀ sí Ọlọ́run ni.
Well, the one from Italy is a pastor, Mrs., married to a pastor.
Ó ní, "Sir."
She said, "Sir,
Àdúrà wo ló lè fòpin sí ìkorò?
What prayer, which prayer can put an end to bitterness?"
Mo ní ìkorò. Wọ́n ní mo ní kí wọ́n ṣe Kí wọ́n ṣe Èkìtì lẹ́wà.
And I asked bitterness. Said yes.
Mo ní kí wọ́n ṣe Èkìtì lẹ́wà.
I said, "You're not in Ekiti."
Ní Italy, ṣé ìkorò náà wà bẹ́ẹ̀?
Are you saying in Italy there is bitterness as well?
Wọ́n ní ìtìjú ni ò jẹ́ wálé.
He said, "We could not return home due to shame."
Àti gbọ́ 25 years in Italy, nothing to show.
How do you say that 25 years of being in Italy, yet there is nothing to show for it?
Wọ́n ní ẹ jọ̀ọ́.
He said, "Please, sir."
Ọlọ́kẹ́ mo ní ìránṣẹ́ Ọlọ́run kan tó wà ní Italy.
He said, "I have a man of God in Italy.
Mo ní èmi àti ìyàwó ẹ̀ close.
I'm very close to the wife.
Ẹ jẹ́ ń darí yín síbẹ̀.
Let me connect you to him."
Ó lÓlúwa ò sọ bẹ́ẹ̀.
I said, "No, the Lord has not said so."
Ó ní, "Sir."
I said, "Sir,
Ẹ gbọ́.
listen,
Láti UK
from United Kingdom,
láti fún mi láago yín.
and that's where I've been giving your number.
Mo fẹ́ wálé.
But I decided to come home.
Kò sówó mọ́tò.
There is no money for tickets."
25 years in Italy.
Ọdún márùndínlọ́gbọ̀n in Italy.
Mo fẹ́ wálé.
I want to return home,
Kò sówó mọ́tò.
but there is no money to purchase tickets.
Ẹ̀yin family rẹ̀ ẹ̀ sì máa pè pé kò fowó ránṣẹ́.
And you, the family, will be calling, getting angry that she's not sending money home.
Nígbà tó ń gbọ́ òtí yìí o.
When she herself is yet to be fed.
Are you ready?
Ṣé a ti ṣetán?
Pé alágbára sọ.
Power, thunder of power strike.
Eléyìí
This is serious.
Ẹni yẹn náà tí ó máa wà lórí afẹ́fẹ́ pẹ̀lú akọ́mọ́bìnú.
She should be online.
Alágbára sọ.
The thunder of power strike.
Iná bọ́ọ̀lù mi.
Fire follow me.
Ìkorò jáde láyé mi.
Bitterness depart.
Ó yá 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 yá.
Jáde láyé. Jáde láyé.
Yeah, God bless you.
Thunder power strike.
God bless you.
Bitterness come out.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Arákùnrin, sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀.
Speak.
Má fara ẹ ṣeré.
Do not toy with yourself.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Speak. Pray.
Ẹ sọ̀rọ̀. Mi ò bá.
I cannot hear you.
Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Yes. Olúwa.
In Jesus' name, the Lord, amen. Fire.
Ẹ̀yin àǹtí mi, ẹ wò mí.
My sisters, look at me.
Ẹ̀yin bọ̀dá mi, ẹ wò mí.
Brothers, look at me.
Kí ló dé tí nǹkan rí báyìí gan?
Why are things this way?
Ilé ibo ló ti wá?
What family are you from?
Ta ló bí ẹ gan?
Who is your parent?
Ta ni ìyá rẹ?
Who is your mother?
Kí ló dé táyé dorí kodò láàrin ọmọ bàbá?
Why is it that your life has turned upside down out of your siblings?
Kí ló dé táṣọ tiẹ̀ ò pé méjì?
Why is it that you do not have two clothes?
Kí ló máa mọ̀ yòókù sáré tó sọ wọ́n mọ́lẹ̀?
What is causing others to run while you are tied down?
Why? Kí ló dé gan?
What exactly is it?
Kí ló dé tẹ̀ jọra yín?
Why do you resemble one another?
Kí ló dé tí ayé yín kan ògiri?
Why is it that your life is connected to the wall, constant wall?
Ta ló bí ẹ gan?
Who gave birth to you?
Ibo ni wọ́n bí ẹ sí?
Where were you born?
Ta ló gbẹ̀bí ẹ gan?
Who is the one that's helping delivering you?
Kí ló dé tí ẹkún pọ̀ láyé ẹ bá?
Why is it that there is so much trouble in your life?
Ẹkún.
There's so much tears.
Kí ló dé gan?
Why?
Wọ́n tún sá wọnú Jésù, nǹkan tó ń rọrùn.
You run into Jesus and yet things are not better.
Ọgbà bíríbírí, ọgbà bíríbírí, speed nǹkan lọ.
You fasted marathon, yet nothing has changed.
Jésù tó ń ṣe tàwọn mi kò ṣe tiẹ̀.
The Jesus that is doing it for others has not done yours.
Ta ni bàbá ẹ̀?
Who is your father?
Ta ni bàbá bàbá ẹ̀?
Who is your grandfather?
Ìlú wo ló tún wá?
Which town are you from?
Ẹ jẹ́ pé.
Let us pray.
No, ẹ báyìí.
Stretch your hand.
Pé bàbá mi ò.
Say, my Father.
Ẹ já mi gbà lọ́wọ́ agbára tí bá mi níjà ògo mi. Ó yá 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 yá.
Just my Father, snatch me out of the power that has
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
The power that is wrestling my glory with me.
Mi ò gbọ́, mi ò gbọ́. Mi ò gbọ́. Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Speak, pray.
Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀.
You are not praying.
Jésù Olúwa.
In Jesus' name, our Lord, amen. Fire.
Number two question.
Ìbéèrè kejì.
Ilé ibo ló ti fẹ́ ọkọ gan?
Which family are you married from or into?
Ta ni ìyá ìyàwó ẹ̀?
Who is your mother-in-law? The wife's mom.
Ó lè má yẹ
You may not understand.
níwọ̀n tó ti fẹ́ ọmọ ẹ̀
In as much as you are married to the daughter and you sleep with her,
tó ń ga yẹ. Right tó ní lórí ọmọ ẹ̀ ló ní lórí ẹ̀.
it has equal right over you just as she has over the daughter.
Torí ẹ̀jẹ̀ yín yí pọ̀.
Because your blood has now rubbed off into each other.
Kò yẹ.
You don't understand.
Father, my father, my father.
Bàbá mi, bàbá mi.
You know, you know.
Ọmọ, ọmọ.
I'm getting out there. I'm getting out there. O sì jókòó inú ẹ̀ ló sì wà.
Mo ti ń jáde mo ti ń jáde and you are still sitting right, you're sitting right inside of it.
Inú ẹ̀ ló kókó náà. I'm getting out, I'm getting out.
Ṣé mo ń jáde kúrò níbí, mo ń jáde.
Ẹ̀ tó ní a máa sọ getting out gan wà ó wà ní igunlé wọn ìbọn ló wà
The person that you're saying you're getting out is very close to your house.
Igun orígunlé wọn.
You have the angle, the angle of the house, they can't allow you to go.
Wọ́n jẹ́ kó kó Wọ́n kàn yẹ orúkọ náà tá.
They just allow you money, the privilege of having a tie around your neck.
Wọ́n ní kó mọ̀ lọ yunifásitì ṣe bí public university
They didn't stop you from going to the university, even though you have to go to the public one.
Èló ń san jáde.
How much did you have to pay for school fee?
Ọ̀dọ̀ olóyìnbó gbajúmọ̀ Èkó.
And you have become a grammarian.
I'm getting out there.
He said, I'm getting mo ń jáde, mo ń jáde.
Ó gun kẹ̀kẹ́ ojú kan náà.
And yet you're stagnant.
Ó jẹ́ láyé náà.
You better open your mouth wide now.
Tí o bá ti sáriwo láyé,
If there is no noise on earth, they said there will be no response from heaven.
wọ́n ní kò sí ìdáhùn lọ́run. Without pray lélẹ́yìí.
This is where we're going to pray.
Ẹ̀yin agbára tẹ́ gbá mi mú tògótògó.
You power that is holding on to me alongside my glory.
Ẹgbẹ́ Olúwa Jèhófà.
Hear the word of the Lord Jehovah.
Ẹ tú ayé mi lẹ̀.
Leave my life.
Ó yá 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 yá. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ tú ayé mi lẹ̀. Ẹ tú ayé mi lẹ̀. Ẹ tú ayé mi lẹ̀. Yes. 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 Ẹ tú ayé mi sílẹ̀. Agbára tó bá mi mú tògótògó. Aha. Ẹ tú lẹ̀. Ẹ tú ayé mi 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 lẹ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray, pray.
My kabale masai. Why the kabale masai? Aha. Yes. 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 Yes.
Ruapa side kapa. Yes. Ọlọ́wọ́.
Amen. Fire.
Believe me, ẹ wojú mi.
Ẹ gbà mí gbọ́, look at my face.
Tí ẹ bá ń pray wá,
If you pray in this manner and you're able to maintain it,
tẹ́ ẹ dẹ̀ lè maintain ẹ, ẹ lè pẹ́ dìde.
you will soon rise. Amen.
Mo mọ tí mò ń sọ.
I know what I'm saying.
Ṣé bí car park mo gbà wọ́n bí?
I came through the car park.
Mọ́tò wo ló wà mẹ́?
What vehicles do you really have there?
Sure. Oh my God. Sir, ya pray.
Sure. Let us pray.
Ìrìn àjò ayé yìí kì í ṣe irú mọ́tò tó ń gùn.
The journey of life is not about the kind of vehicle you ride.
Ìrìn àjò ayé yìí, nígbà tó wáyé,
The journey of life, when you come into the heart,
sórí àmì filẹ̀.
were you able to leave the world impacted?
Mi ní sóò bímọ.
I'm not asking if you were able to give birth.
Kí ló wà ní ọmọ?
What do you have in children or child?
Ọmọ ẹlẹ́wọ̀n kí ló náà? Ẹlẹ́wọ̀n.
A son or a daughter of prisoner is a prisoner him or herself.
Ọmọ tẹ́lẹ̀wọ̀n bí kí?
And the child giving birth to a prisoner.
Ebi náà gbẹ̀wọ̀n ló bí sí.
If you're giving birth in the prison and the child is not taken away, that is a prisoner.
Kò sí pé pònú ẹ̀wọ̀n. Ṣé ọmọ yẹn ló ṣẹ̀?
Is it the child that's hurt?
Eh?
Not at all.
Ṣé bẹ́ẹ̀ tó bí ló ṣẹ̀?
It's the parent that has said.
Bọ̀ ipò ló wà.
But where is the child? In prison.
Sóye yìí.
Do you understand?
Sóye yìí sà. Ẹ lánàá kó sọ̀rọ̀.
You better open your mouth to speak it.
Wọ́n ní ọkọ̀ jẹ́.
Shout the name of Jesus.
Ọwọ́ amúnilẹ́rú ìdílé bàbá mi.
The hand of the
Iná sọ̀rọ̀.
father's house.
Ó yá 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 yá.
The hand of the slaver in my father's house. Fire, fire, fire.
Sọ̀rọ̀ sọ̀rọ̀.
Amúnilẹ́rú amúnisìn. The hand of captivity. Fire, consume.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Jésù Olúwa.
Jesus' name, my Lord, amen.
Ẹ wo mi, ẹ jẹ́ kí n sọ kíni kan fún ẹ wo mi.
Let me tell you something. Please look at me.
Ẹ wojú, ẹ wojú.
Look at my face.
Wojú wojú mi dáadáa.
Look at my face very well.
Sọ pé Sátánì ò mọ̀wé.
Do you know that Satan is not educated, but he knows history?
Ó mọ ìtàn. Gbogbo ìlàkàkà Mósè kò bá jiyàn.
All the struggling of Moses, he didn't argue with him.
Ṣùgbọ́n ọmọ kékeré kan pa Mósè.
But he knew something about Moses.
Pé bàbá wọn ti sọ̀rọ̀ ní Genesis 49 verse 5.
That the forefathers have spoken in Genesis.
Kọ́lá ọmọ dàpọ̀ mọ́ wọn kí ọ̀rọ̀ kó mọ́ wọ̀ nínú ìmọ̀ wọn.
That his wealth must not mingle with their wealth and his wisdom must not give, even if they bring them out of Egypt, it's less concerned.
Máa kó wọn kó ní Íjíbítì kò kàn mí.
Take them out.
Àní májẹ̀mú tí mo ní lórí ẹ̀.
But the covenant I have over you, in as much as you are a Levite,
Níwọ̀n tó jẹ́ ọmọ Léfì. Torí ìwé Exodus chapter 2 verse 2 verse 1. Ó ní Léfì kan sì fẹ́ Léfì kan.
He said a Levite married a Levite, and they gave birth to Moses.
Wọ́n sì bí Mósè. Níwọ̀n tó jẹ́ ọmọ Léfì.
In as much as you are a Levite, I said you're not getting to the land.
Àlọ́ ò wọlé náà. Eré eré ni Mósè pè.
Moses thought he was joking.
Eré ló pè.
He thought it was a joke or a play.
Àgbàdo ní Pisgah
Until they got to Pisgah
ní Nẹ́bò.
In Nebo.
Alágbára sórí ọ̀fẹ́ náà.
And the mighty man lost the grace.
Nígbà tó yọ igi tẹ́ ń kọ́ bá ọ̀dà mi inú bíbí tí wọ́n kìlọ̀ fún ẹ tí ò gbọ́ ẹni ó padà parí ẹ.
He says, anger that you are being warned about and you're not listening will end up destroying your life.
Wọ́n bi ọ̀run léèrè.
They asked the heavens,
Báwo Mósè ṣe ṣe tó bá
how come Moses was able to walk this much?
Tó wá ń jà fókù ẹ̀ sí? Tó wá ń jà fókù ẹ̀.
And you're now fighting over his corpse now.
That is Jude chapter 1 verse 9.
That is
Ó ní nígbà tí áńgẹ́lì náà, áńgẹ́lì débi òkú Mósè.
He said when the angel Gabriel got to Moses' corpse, he said he met the devil there.
Olópa Sátánì mi ó gbé ẹsẹ̀ lé. Ó sọ pé àlàyé lórí òkú Mósè.
With his devil.
Ó ní kò sí gbọ́dọ̀ sọ ọ̀rẹ́ di sí.
And he said he could not say A bad word unto him.
Ó sọ pé àlàyé A serious argument is more than nagging. Ọ̀pẹ àlàyé lórí òkú Mósè. Kò sì gbọ́ àríyànjiyàn ńlá ní jẹ́lẹ̀, kò sì gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì sí.
There was a great word, and he could not say anything against him.
Mákẹ́ ìwé
But Micah said,
mi gbọ́dọ̀ padà sọ́dọ̀ mi náà yẹn láì gbé òkú yìí.
"I must not go back to God without carrying this corpse.
Ẹ̀ ó dàbí yóò bọ̀ wí.
But it's God that will rebuke you."
Ó ní ẹ̀ náà dáa.
And he said, "That's okay, that's all right.
Èyí tí mò ń wá nu ayé ẹ̀ mo sá ti
That's what I'm seeking for in the house of God.
ẹ̀ máa gbókù ẹ̀ lọ.
You can take away his corpse."
Kò jọ lọlẹ̀ náà.
But it did not benefit from the land because it has been written in his history from the forefathers that my word my wisdom, must not enter there.
Torí a ti kọ̀wé a ti kọ̀wé látẹnu bàbá bàbá ẹ̀ pé ọlá mi mọ́ dàpọ̀ mọ́ wọn. Ìmọ̀ mi mọ́ wọnú ìmọ̀ wọn. Òkúta ẹ fẹ́ gbé ọ̀sẹ̀ mi ní nǹkan kan.
This corpse you want to take
Ohun tí mo make sure pé mo mú sẹ́nu ayé ẹ̀
The only thing I make sure I achieve in this life is that the word spoken then was fulfilled.
ni pé ọ̀rọ̀ ọjọ́ òní sẹ́. Hello.
I, sir.
Soso yẹ yín sá.
Do you understand, sir, ma'am?
Bómi. Ó ní iná sọlọ́sàn ni.
He said, "Fire touch this afternoon.
Dọ́ ègún tí ń kọ́ wọn lẹ́sẹ̀ lé bàbá mi run lórí mi.
Burn up the curse that is making them to stumble in my father's house.
Lórí tèmi.
Over my own life.
Ègún tí ń kọ́ wọn lẹ́sẹ̀.
The curse that is causing them to stumble.
Iná jó wọn run.
Fire consume it.
Iná sẹ́yọ̀.
Fire search out.
Yóò ègún ìrùn.
Burn out.
Ọ̀yàyàyàyà.
Fire search, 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 search out.
Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Burn out the curses. Causing stumble in my father's
Ó dẹ́sọ̀ ó dẹ́sọ̀. Ẹ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ ẹ sọ̀rọ̀. Mo like àǹtí yẹn, mo like àǹtí yẹn. Ilé serious, ó yẹ ó yẹ. Ah, ó yẹ, ìwọ yóò yẹ. Ó yẹ.
You understand?
Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Pray, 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 pray.
Yes. Hold on.
In Jesus' name, our Lord, amen. Fire.
Mo pray lórí àǹtí mi kan.
I prayed concerning one sister
Ohun Yorùbá fọkàn.
waiting on the Lord for her husband.
Àwa pray.
And we prayed.
I pray.
We prayed.
Ọlọ́run kí n kìlọ̀ fún o.
The Lord said I should warn her.
Pé kọ́ mọ́ rò tọjọ́ orí.
She should not consider her age so that she will not marry wrongly.
Kọ́ mọ́ sí ọkọ fẹ́. Ọlọ́run ní mo gbọ́ mo gbọ́.
She said she understands.
Lẹ́nìkan bá jáde bí ìdáhùn àdúrà.
And somebody came forth like an answer to prayer.
Ó rò pé ìdáhùn àdúrà ni.
He thought it was an answer to prayer.
Ẹgbọ́n ló pa bẹ̀ mọ́.
And she jumped onto him.
Mo bá pray.
And I prayed.
Àǹtí mi.
My sister,
Mi rí yín mọ́.
I'm no longer seeing you. And she said, "Where?"
Mo lórí òkè.
I said, "On the mountain."
Ah, orí òkè kẹ̀.
I said, "On the mountain, how?"
Ah, ṣẹbẹ́yìn lẹ gbàdúrà, ṣẹbẹ́yìn náà ni ẹ̀yin náà lẹ gbàdúrà.
You were the one that prayed. You prayed.
Mo ní pé kíni?
I said, "Pray, pray that where?"
Ó ní ìfà ọkọ kan ti dé.
That is bonus husband.
Kéèyàn má sì fara yí.
And one has to rub body with him.
Mo ní ó tútù bá mú màmá yẹn, ẹ jẹ́ ká máa lọ bí mo jókòó sí lẹ́yìn.
And I said,
Àbí ká dọ́ wájú bí. Márùkọ́ ṣe kébé níbí.
Go, let's go to the back.
Amen.
Amen.
Mo ní ẹ̀bá dẹ̀ wá bí àdúrà.
And I said, "You ought to have come to a prayer place
Ẹ̀bá já press máa yí. Ó ní
so that I will pray over this man."
Daddy pray.
She said, "That Pray again."
Oṣù kejì tí mo torí òkèdè mo rí.
I met him the second month I came from the mountain.
Èmi kọ́ mo pé fúnra ẹ̀ ló pè mí.
I didn't call him, he called me by himself.
Mo ní ẹ rántí pé Fúlàní kẹ́ ẹ mọ́ sí.
I said, "Remember that."
Ó ní láago mélòó?
The Lord said you should not be in a I said, "At what hour of the day?
Àwọn ní ẹ sọ́ra yín o.
Please be careful."
Mo lókè bá pa fún mi ló bá pè padà.
I disconnected my phone and she called back.
Daddy,
Daddy,
ṣe ṣíṣe bẹ́ẹ̀ ní ìdòwò ẹ fún mi l'account number.
I hope it's not that you need money. You can send your account number.
Mi bá yín sọ̀rọ̀ account number.
I said, but I'm not discussing account number with you.
Mo cut fóònù ẹ̀.
I disconnected my phone.
Ó tún pè padà.
She called back.
Daddy, oúnjẹ ọmọ ti dé.
Daddy, this is the fruit of your labor. It has arrived.
Olúwa ní á pray ni.
And I said, but the Lord said we should pray.
Ó rárí wọ̀.
But she went in
Wọ́n dẹ̀ ṣe marriage.
and they got married in this land and abroad.
Nílẹ̀ yìí àti òkè òkun. Àǹtí, ègún kan wà
There is a curse
tí kì í dáwọ́ dúró.
that does not stop operating.
Oje tó ń rọ́lẹ̀ látọ̀dọ̀ rẹ̀.
The water dropping from him is that of bitterness.
Oje ìkorò ni. Ègún kan wà.
There is a curse.
Kò ní kéèyàn máa lọ Bible school.
It does not stop one from going to Bible school.
Èdè kan tó gbọ́.
The only language he understands.
Má jẹ́ lágbẹ́jọ́ lọ.
Said, do not allow so person to progress.
Àwọn ọlọ́dún lọ Bible school ní ẹ̀gán dáa.
I said, but he's already attending Bible school. He said, but that makes it even better.
Ìyẹn gan mo láì, ìyẹn gan mo láì, ìyẹn gan.
I like that very much.
Jẹ́ ó lọ.
Let him go.
Má jẹ́ àyànmọ́ rẹ̀ ó sọ̀rọ̀.
But do not make sure the life, make sure the destiny doesn't speak.
Má jẹ́ káyànmọ́ rẹ̀ ó sọ̀rọ̀. Jẹ́ ó máa pray fún yàn.
Let him be praying for people,
Jẹ́ ká máa san èrè ẹ̀sìn bò mí.
but let them be paying off his benefit as well.
Àní ẹ wọ́ kàlẹ́ndà ayé ẹ̀ wá.
Said, bring forth the calendar of his or her life.
Ìjọ ìgbà oṣù wo ni ó dìde, ọdún wo ni ó dìde?
What month or what year will he arise?
Àní ọ̀ya ẹ síwèé scandal fún.
Said, open a book of scandal unto him.
Ọ̀n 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 ẹ síwèé scandal fún.
Open scandal book.
Torí nílùú wọn, wọn kì í gòkè lẹ́yìn òdì.
Because in their town, they don't get elevated behind the wall.
Àfi bí wọ́n bá
They don't get promoted unless they go into
Àfi tí wọ́n bá lọ dàrú. Ẹ̀kẹ́ bí orúkọ Jésù tó.
shout. In the name of Jesus.
Ìwọ ègún ìrandíran.
You curse from lineage to lineage.
Tó agbára nù lórí ọ̀rọ̀ mi.
Lose power.
Ó yá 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 yá. Ègún ìrandíran. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Yes.
Lineage to lineage.
Ah, mo like arábìnrin yẹn.
Lose your power over my life.
Arábìnrin lè ó pray, ó pray, ele pray sir, ó pray sir. Ele gbàdúrà, ó gbàdúrà. Yes. Olúwa.
Amen. Fire.
Lẹ́yìn ọmọ kan
After one child
tí arábìnrin bí,
that this sister gave birth to,
iṣẹ́ bọ́ lọ́wọ́ ọkọ ẹ̀.
the husband lost his job.
Lẹ́yìn ọmọ kan,
After one child,
ọkọ ò lè dá ìlú òyìnbó dé mọ́.
the husband could no longer travel abroad by himself
Ẹnìkan dáràn lórí orúkọ ẹ̀
because someone committed crime with his name,
pẹ̀lú letter headed paper business yẹ.
with the letter headed of his company.
100% evidence to prove.
Terrible evidence was had against him.
Nígbà tí wọ́n gba ẹni yẹn mú tí wà Nàìjíríà,
By the time they arrested the other person, he was already in Nigeria, but he could not gain entrance or gain entry.
kò lè padà síbẹ̀. Ó fẹ́ máa wọ́n rẹ má wá o.
He wanted to attempt it, but the friend warned him off. Do not come,
Ọ lọ jẹ kúkúrú náà bàbá o.
or you will be in prison if you come.
Torí ẹni wípé àwọn jọ ń ṣe.
Because the person said it's a conjunction work, that it is a cooperative where they do it together.
Wọ́n ta ilé tí wọ́n kọ́ sẹ́kọ̀ọ́ mi.
They sold off the house they have in Lagos here.
Sold off everything.
Lórí ilé tó wọ̀.
Because the house she entered,
Wọn kì í ru ògo dalẹ̀.
their glory does not get to their old age.
Ìgbà mẹ́ta ni gbẹ̀dá.
There are three stages to one's life.
Bí àárọ̀ bá ń dùn, wọ́n ti dùnnú.
If your money is nice, do not be excited yet.
Bí eré bá yá láàárọ̀ kùtùkùtù, má ìdùnnú.
If your journey is fast early in the morning, do not be excited yet.
Kí ni a kọ sínú ìwé ọ̀sán yìí síse lẹ́tà ìpọ́njú?
What do they have written in your afternoon book? Hope is not letter of poverty.
Kí ni bẹ́ẹ̀ nínú ìwé àyànmọ́ alẹ́ rẹ̀ sí ṣe tí ṣe ìwé ìrora?
In the book of destiny for your evening, hope is not of affliction.
Rántí o.
Remember, Jacob said,
Jacob wípé Dáánì lẹ́yìn tó jókòó sí kẹ́tẹ́kẹ́tẹ́ tí ejò lọ sáré yóò sì lulẹ̀ látòrí kẹ́tẹ́kẹ́tẹ́.
that was the one that sat upon the house and yet snake and it fell off the And the descendant of Dan was Samson.
Irú ọmọ Dáánì òní Samsoni. Dẹ̀lílà sá.
Samson was the descendant, and Delilah
Samsoni rẹ̀ lulẹ̀.
beat him, and he fell off his own ass.
Mo ń sọ fún ọ.
And he said, "Finish. I'm telling you, which house do you want to go into?
Ilé ìwọ ló fẹ́ wọ̀ yìí? Sísọ yẹn kóró náà wà bẹ́ẹ̀.
Hope it's not full of bitterness they have prepared.
Ẹ̀yin wọ́n á lè jẹ́ mí lẹ́rẹ̀.
My brothers, let me ask you.
Ọjọ́ tọrọ tọrọ ìyàwó ẹ̀.
The day you went to beg for your wife, what kind of mat was spread for you to lie over?
Ẹni ìwo ni à ń tẹ́lẹ̀ tó dọ̀bálẹ̀ Ó dìde, ògo dìde mọ́.
You got up, but your glory didn't.
Sá. Kí ló wà ní èròjà ìdáná yẹn?
What do you have in the things you use for your dowry?
Hàn hàn kí ló wà bẹ́ẹ̀?
What do you have therein?
Àǹtí mi, ibi ìkorò ti wá lélẹ̀.
My sister, this is where the bitterness march from.
Ẹ̀yàwó lọ́kọ̀ gorí ẹ̀.
Who was the first person that has carnal knowledge of you?
Irú èèyàn wo?
What kind of person was he or her?
Ó ń dùn.
You are sweet,
Ó ti mú débi ìkorò wa.
but you have drunk it to the point of bitterness now.
Gbogbo tó bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú oyin lókè.
Whatever starts with honey on top usually have bitterness underneath.
Ìkorò ní bẹ́ẹ̀ sàlẹ̀. Àwọn bàbá wa pé ọ̀rọ̀ tí ó dà kan, ọ̀rọ̀ tí ó dà kan bí ẹja ní kọ́kọ́ rí.
Our father said, the what that will become, that will become crab will first look What will be good in life,
Tí ó bá dá láyé. Ibi tó le ní ọwà lókè.
and we have the hard part, the comfort zone we are seeking for.
Comfort zone tó ń wá kiri. Igbá àrùn ló gbẹ̀yìn.
You will end in slavery.
Ọ̀rọ̀ tó bá ń sọ tó kọ̀ tó gbọ́ yìí.
This word that God has spoken about, but you will not be obedient to.
Ẹkún ló padà wá.
You will end in tears.
Ó jẹ́ bí ọ lè rẹ̀ pé.
So that's why I asked you that.
Ta ló fa ọjọ́ nú ẹ̀jẹ̀?
Who brought you out of blood?
Irú ìyàwó ni?
What kind of person was she or her?
Mósè Orímọládé wòlíì àgbáyé.
Moses Orimolade, the global prophet.
Ìyá gbẹ̀bí ló tẹ̀ lọ́dà.
It was the midwife that crippled them
Tí Mósè fi jáde láyé.
until they departed the earth.
Tinú àṣẹ Orímọládé.
Tinú Orimolade, their son in Ikare,
Ọmọ wọn ní Kàrẹ́. Apátápìtì katapila agbára áńgẹ́lì Áfíríkà.
the angel of Africa, a mighty man, could not walk by himself.
Kò dìde rìn fún rẹ̀. Wọ́n pọn alágbára dé pápá àsọjí.
He was being carried to revival ground, crusade ground,
Nítorí ọwọ́ ìyá àgbà.
because of the hand.
Mo pa á ní àṣẹ.
I command.
Àmì méje pẹ̀lú ìfọ̀sọ́kẹ́. Ọwọ́ tó wọnú ayé láti bẹ̀rẹ̀ iná sọ lára.
Fire consume it. Amen. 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 Fire!
Bọ́dà mi, tàbí ẹ,
My brother, who are you?
Ṣé wọ́n rí?
Is this you?
Tí ìbá ṣe wọ́,
If this is not the real you, where is the real you?
ògidì ayé ẹ̀dá. Ta ló sọ ẹ lórúkọ?
Where is the origin of your life?
Ta ló sọ ẹ́ lórúkọ náà?
Who gave you name?
Ó irun ọjọ́ kẹjọ ẹ nígbà wọn fẹ́ sọ lọ. Mo ní irun yẹn wà.
The hair shaved on your head there. Where is the hair?
Mo lọ wà.
Where is it?
Àáfàá fa nítorí ẹ̀sìn ó sì tà fáwọn ọlọ́rọ̀. Gbà! Ìwọ rẹ̀ ògidì ẹ̀ ṣiṣẹ́ fún mi.
Off your head and sold it to the world and man. This is you, but the original you is working for someone else.
Àfáà ní mo ní kan mórí kan.
The Muslim cleric says, "I've seen one."
Ó jẹ́ ó pèsè.
Yeah, it's really worth it.
Ìwọ rẹ̀
This is you.
níbo la yẹ ti ń ṣiṣẹ́ fọlọ́rọ̀?
But where is your life working for the world man?
Níbo ni ìrànwọ́ ẹ ti ń wọ́ tó ti ń wọ́wọ́ fẹ́ tí ò sí tí ò sí?
Where is your star bringing money for someone else?
Ìwọ kan ń ṣiṣẹ́ òjèjì.
You are working hard, but you are
Jẹ̀bi ẹlẹ́ tí ẹ̀ ṣe pé wọ́n máa fi ọ̀pìlẹ̀ ẹsẹ̀ tí èrè bá dé wálé rẹ̀.
Hope they don't precipitate good works with you, but when the prophet comes, you are chasing out.
Amen.
Amen.
Ẹ ká pray. Ẹ ká pray.
Let us pray.
Wà á orúkọ Jésù.
We shout the name of Jesus now.
Ẹgbẹ́ èdè àdúrà mi o.
Listen to my language of prayer.
Ògidì ayé mi tó ń ṣiṣẹ́ ẹrú níbò mi.
The original of my life, which is being enslaved elsewhere.
Ẹ tó ń bọ̀ ọ́ lọ́wọ́ lọ́sọ̀ọ̀sù yìí torí kíni?
This person that gives you money monthly, what is it for?
Ìfọ̀rún.
You think it's free, bonus.
Gbogbo owó ló ní ẹ̀jẹ̀.
Every money has blood,
Ó ní ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀.
has covenants or oaths.
Ògidì ayé mi tó ń ṣiṣẹ́ ẹrú níbò mi.
The original of my life is working as slave elsewhere.
Ó ní pa á ní àṣẹ.
You say, I command.
Padà wá. Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Ògidì ayé mi tó ń ṣiṣẹ́ ẹrú níbò mi. Mo pa á ní àṣẹ. Padà wá. Wọ̀ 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 padà wọ̀ padà. Jésù wá.
In Jesus' name, Lord, amen.
Ẹ jẹ́ ká gbàdúrà kan sí.
Let's pray one more prayer.
Ká tó kákòrí ẹ̀ sọ láàrin ìṣẹ́jú 5.
Before we look into the title within 5 minutes, our father has said much.
Àwọn bàbá sọ pọ̀. Mo láìka arákùnrin mi ọmọ òwò tí lọ́wọ́ mi pé wa.
I love our daddy, Pastor Madu, has become son a prophet.
Ó
You will age, you grow old, you be older than me.
Wá Ẹ
Amen.
Ó sọ ọ̀rọ̀ kan tí mo tí ọ̀rọ̀ tó sápamọ́ nínú ọ̀rọ̀ yẹn ó sọ.
He said something significant which has been hidden in the world.
Máa yí gẹ̀ẹ́tì
And I went to Evangelist Shai to say, he just got one of the things.
A máa fi hàn yín sí ìtọ́lẹ̀ ẹ̀ fi èsì máa
I will show you now because you were not paying attention when he was saying it.
Ẹ jẹ́ pray.
Let us pray.
Ẹ gbà ẹ̀kan.
Pray one.
Olúwa ayé mi fi kọ̀.
Ayé mi fẹ́ my life likes it or not.
Dìde nínú àyànmọ́ ọ̀gbọ́n rẹ.
Arise in your divine destiny.
Yeah. Àǹtí mi mo mọ tẹ́ ń sọ, mo mọ tí mo sọ.
I know what I'm saying.
Ẹ̀yin kọ́ lélẹ̀ yìí o.
This is not the real you.
Ògidì ayé yín kọ́ lélẹ̀ yìí o.
It is not the original of your life.
O ò yàn báyìí o.
You didn't choose it this way.
Bọ̀dá mi ò yàn báyìí o.
You didn't choose it this way, brother.
Wọ́n kọ́ lélẹ̀ yìí o.
This is not you.
Wọ́n ti sọ ẹ mọ́lẹ̀ o.
You have been tied down.
Wọ́n kọ́ lélẹ̀ yìí o.
This is not you.
Àgbáyé ló ń retí agbègbè ló wà.
You have been expected globally while you are still in a local place.
Inú ẹ̀ tó ń dùn.
And yet you're happy.
A sì mú tí a sì mú tí a sì jẹ́.
We will drink up,
Wọ́n á ní kí ló dé?
You get drunk.
So I'm enjoying my life.
Ẹ tó yẹ kí àgbáyé máa dúró de kan máa pé wò.
Someone that the whole world should wait upon, gather to look.
Sátánì wá ṣètò ẹ̀.
But Satan had arranged it.
Àwọn street boy àtàwọn ọmọ kéékèèké.
Very young people, they will gather around him.
Àwọn náà wàá pele lórí. Sátánì ní yẹn náà da èrò lèrò jẹ́.
And say, That's good enough.
Èrò tàgbáyé yàtọ̀ sí èrò sí.
Crowd is crowd, but the crowd, a universal crowd is different from those looking at your shape.
Ẹ̀yin lè mọ Sátánì.
It's you that do not understand the devil.
Kì í pààrọ̀ ìlànà.
It does not change the precepts.
Yóò kàn gbégbá bò ní.
He will only take it through another means.
Ọ̀tọ̀ níbi tó gbégbá fún daddy, ọ̀tọ̀ níbi tó gbégbá fún ọ.
Maybe he took it through one particular one for your dad, but he will through another for you.
Ọ̀tọ̀ níbi tó gbégbá fún àǹtí ẹ̀, ọ̀tọ̀ níbi tó gbégbá fún olórí tiẹ̀.
He will do a different way for your sister, another one for you.
Ṣùgbọ́n tó o bá wò fín dáadáa,
But if you pay a critical look, it's the same battle.
ogun kan náà. Tó o bá wò fín dáadáa,
If you look at it critically, it's the same warfare.
ogun kan náà. Ẹni bímọ tí ò wúlò àti tí ò bímọ.
One that gave birth to a useless child and one that is childless, they are both childless.
Kò yé ẹni.
You do not understand.
Kò yé ẹ.
You do not understand.
Kò yé ẹ.
You don't understand.
Ìjìnlẹ̀ ló ń gbọ́ yìí.
You are hearing a mystery.
Prophet.
Wòlíì.
Pásítọ̀ wọ̀ sọ báyìí, kò yé pásítọ̀ yín gan. Ó wà
Our pastor didn't say it this way it's because he himself doesn't understand it this way.
Ok, ọ̀dà lọ òyìnbó lónìí àti kóòtù. Òyìnbó àti kóòtù lónìí.
It's just good English and nice dressing.
Ẹ kó ní English gan náà.
Yes.
Ok, ọ̀nà lọ.
Even him is yet to break through.
Àpọ̀sọ̀ pé èmi ò jà bí ẹni tó ń lu afẹ́fẹ́.
Apostle Paul said, "I do not fight like the one that is fighting against the wind."
Ibi ìgbó ti ké.
This is where you're going to shout.
Orúkọ Jésù.
You shout the name of Jesus.
Iná bọ́ọ̀lù mi.
Fire fall on me.
Ayé mi jáde.
My life come forth.
Bẹ̀rẹ̀ sí fò.
Begin to fly.
Nínú ìwé àyànmọ́ ọ̀gbun rẹ̀.
And the book of
Ó yá buhari. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Jésù Olúwa.
In Jesus' name, our Lord, amen. Fire.
Ojú mi kẹ́ ọ.
Look at my face.
Ẹ̀ka ojú. John chapter 11, verse 40.
Ẹsẹ̀ 44.
Verse 41 to 44, I read. Nígbà náà, wọ́n gbé òkúta náà kúrò níbi a gbé tẹ́ òkú náà sí. Jésù sì gbé ojú rẹ̀ sókè, ó sì wí pé, "Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí tí ìwọ gbọ́ tèmi. Èmi sì mọ̀ pé ìwọ máa gbọ́ tèmi nígbà gbogbo. Ṣùgbọ́n nítorí ìjọ ènìyàn tó dúró yìí ni mo sì wí kí wọn kí ó lè gbà mí gbọ́ pé ìwọ ni ó rán mi." 43. Nígbà tí ó sì ti wí bẹ́ẹ̀ tán, ó kígbe ní ohùn rara pé, "Lásárù, jáde wá." Ẹ wá wò mí lọ́dọ̀.
Look at me very well.
Lásárù, jáde wá.
Lazarus, come forth.
Ọ̀nà náà.
Afajisimeji.
Náà 44 pé ẹni tí ó kú náà sì jáde wá ọ̀nà náà tí a fi aṣọ òkú dè di tọwọ́ tẹsẹ̀. Ibẹ̀ yẹn mo ní pásítọ̀ gẹ̀ẹ́dù ẹ̀ kan.
That's where I said our pastor got.
Ẹ wojú mi.
Look at my face.
Jáde wá.
Come forth.
Ó gbóhùn olùgbàlà.
He heard the voice of the Savior and he came forth.
Ó dẹ̀ jáde wá. Ṣùgbọ́n aṣọ òkú ara ẹ̀ tá a fi di tọwọ́ tẹsẹ̀
But the grave clothes on him, in which we used to tie his hands and legs,
kò bọ́ọ̀lẹ̀.
didn't come off.
Ó jáde lóòótọ́.
He came out of the truth, but he was still tied up.
Ó sì kú dídì. Ẹ mo rántí àkórí mi kan.
I remember a title.
Ó ń bẹ láàyè.
He He is alive, but he's in prison.
Ṣùgbọ́n ọgbà ẹ̀wọ̀n ló wà. Ó jáde wá.
He came forth,
Bẹ́ẹ̀ ọwọ́ àtẹsẹ̀.
but his hands and legs, they didn't say the clothes.
Wọ́n sọ pé aṣọ o. Wọ́n ní aṣọ òkú.
They said grave clothes.
Ṣé àbùkọ́ ọmọdé bá tẹ̀lé pé a fi aṣọ dé?
If they're saying that it was tied with clothes, but they said grave clothes.
Aṣọ òkú. A fi dì tọwọ́ tẹsẹ̀.
They tied him with it both hands and foot.
Ó ti yè.
He had come alive,
A fi aṣọ òkú dè
but he was yet tied with grave clothes on hands and foot.
tọwọ́ tẹsẹ̀. Bi mí léèrè.
Ask me, what kind of run can he actually run?
Eré wo ló fẹ́ sá? Bi mí léèrè.
Ask me.
Kí ni wọ́n fẹ́ nà sí tó fẹ́ gbà?
What they are stretched unto him and he will be able to take.
Ṣe ẹni bàbá ṣe ó ti lọ. Èyí kò lè lọ bẹ̀rẹ̀ àgbà tẹ lọ bá bàbá yín tẹ́lẹ̀.
When was the last time I went to the grave ground and said, "Carol, I'm working"?
Good morning, I come greet you. Ìjọ ò lẹ́ra sọ tẹ́ lọ gbé fún tàbí ẹ̀rọ mọ́tò tuntun ẹ lọ fún kọ́kọ́rọ́ ìbòjì.
Have you buy him clothes or to give up to him?
Sẹ́yìn tó ẹ̀ Òkú ní ẹnikẹ́ni kì í ràn lọ́wọ́.
Because it's a dead person that none can help. No one helps the dead.
Tó túmọ̀ sí tó bá wà mílíọ̀nù tó bá kí rí ìrànlọ́wọ́ òkú yẹ.
Which means that if you are here today and you do not get help,
Aṣọ òkú la fi dè ọ́ tọwọ́ tẹsẹ̀.
which means you have been tied with the grave clothes on your foot and on your hand.
Ó jáde bòjì lóòótọ́.
He came out of the grave of a truth, but yet the grave clothes were on him.
Aṣọ òkú sì bẹ̀ lọ́wọ́. Ó kú ọ̀lẹ́ bàbá ẹ lóòótọ́.
You left your father's house truly,
Ìtàn yìí sì ń fọnú ayé ẹ̀.
but the story of the history of your family is still speaking through you.
Tó bá jọ mọ́nú lẹ́yìn.
To say as long as you are a member of this family, if it's just a minute for him to encounter help.
Ó pàdé ìrànlọ́wọ́. Jẹ́ kí àtakò bẹ̀rẹ̀.
Let there be antagonism.
Kò rí bẹ́ẹ̀.
You said it's not so.
Gbogbo àwọn tó ràn lọ́wọ́ kí náà fi ṣe kí náà fi ṣe.
All that you helped, how did they repay your good?
Kì í sáwọn.
It's not their fault.
Ìtàn lé bàbá yín ló tún rẹ̀ kọ́.
It's the history of your family that has rewritten I said it's not so.
Ó ní kò rí bẹ́ẹ̀. Ọgbọ́n tó fi plan iṣẹ́ tó dáa yẹn.
And that wisdom you applied in setting for those organizations in which make you a senior manager.
Fún àwọn organisation yẹn. Tí a fi sọ ẹ́ di senior manager. Ṣé wọ́n ti gbà pé ní wọ́n sack ẹ̀?
Have they forgotten it? They didn't sack you.
Wọ́n dẹ̀ gbé ẹni tó gbà ṣiṣẹ́ fún rẹ̀.
But they took someone that you employed yourself and they made him executive director over you.
Wọ́n dẹ̀ sọ ní yìí di ìpínlẹ̀. Àpẹ eléyìí.
And listen to this one.
Ilé iṣẹ́ tí messenger wà, manager wà.
And in the same company that you have manager, you have messenger.
Orúkọ yàtọ̀.
They have their position is different and the title is different.
Mi ò mọ̀ bóyá wà á mi méje ṣe pẹ̀lú iná kan.
I don't know if you're able to say seven amen.
Agbára tó di ọ́ tìràwọ̀ tìràwọ̀.
The power that has tied you with your star.
Àmín méje pẹ̀lú iná sọ̀rọ̀. Aṣọ òkú.
The grave clothes.
Aṣọ òkú.
Grave clothes.
Àti ó jáde wá tá a fi aṣọ òkú dì tọwọ́ tẹsẹ̀.
It came out but tied with grave clothes.
Tá a fi aṣọ òkú dì.
That we use grave clothes to tie him.
Ẹnìkan fẹ́ fi kọ́kọ́rọ́ mọ́tò sí.
For someone to want to give me a car key now, will you stretch it to my hand?
Orí lọ́wọ́ àmì sí. Kí ló gbà?
How will I take it?
Kẹ́nìkan book appointment pẹ̀lú yín.
For someone to book an appointment with you,
Kí lẹ́ẹ̀ fi débẹ̀?
how will you get there?
Tẹ́ bá gbé mọ́tò débẹ̀, bá àwọn plane débẹ̀, kí lẹ́yìn wọlé?
Even if you have to drive with your vehicle, will you not have to walk in with your feet?
Wọ́n náà faṣọ òkú dì.
But they said they have been tied with grave clothes.
Sọtọ́. Wọ́n ẹ àní ah ọmọ ta ni lẹ́yìn?
They said, "Whose child is this?" They said, "It's so so person's child."
Lóyìnbó ẹ̀ dọ́gbọ́n mọ́lẹ́ yìí.
I said, "The English is so smooth." The spoken English, they look at each other's faces.
Wọ́n á wojú ara wọn. Wọ́n ẹ dìde ẹ ti di àwọn ẹ̀gbẹ́.
They said, "Just tie them as you tie the senior ones."
Wọ́n ẹ́
I said, "Okay, let me ask you."
jẹ̀bi ẹ léèrè. Àwọn bàbá wọn sọ pé ọmọ tí ò tí ì dìde fa ìlò kíkọ́ kíkọ́ yẹn làkó.
They said a child that is yet to start standing cannot teach another to crawl.
Ọmọ tó pé òun ò tí ì dìde tó tún fẹ́ máa fa ẹlòmíì.
Not talk of taking someone up because you both fall down.
Ìsàlẹ̀ lẹ́jọ́ ń bọ̀. Ta ló ràn lọ́wọ́ tó fi dáràn?
Who did you help that led you into trouble?
Hello.
I
Ṣé mo bá yín sọ̀rọ̀ sá?
Am I communicating?
Ayé ta ló kó bá yé ẹ̀?
Whose life implicated your life?
Ọjà ogun ta ló lọ gángan?
Whose battle are you trading here?
Ah, wọ́n ṣe.
It's a pity.
Àwọn máa dùn mí nílùú Èkó yìí. Ó dùn mí nílùú Èkó yìí o.
It's a pity for the saints.
27 prosperity, 27 key to prosperity, wọ́n tẹ̀ yìí.
All this
Ẹni wà ẹni tí wọ́n dì láàyè kì í.
It's all a lie. Someone that is tied up.
Wọ́n kàn kàwé for notice.
You are just educated
Method kò kì í sẹ́.
And all the methods you have been taught will not work.
Ọjọ́ tó ti kàwé yẹn.
Let me ask you, since you have been reading the book, what has it translated into for you?
Ọkà 21.
72, you read 72 keys, you read about 21 keys. Where are the marks or signs?
Torí ó jáde lóòótọ́.
Because, Of course, he came first.
Ṣùgbọ́n lọ́wọ́ ẹ̀ àtẹsẹ̀ aṣọ.
But on the hands and the feet, he had grave clothes.
Ó jáde lóòótọ́.
Of course, he came out.
Ó lọ Amẹ́ríkà lóòótọ́.
Of course, he traveled abroad to America.
Ọwọ́ ẹ̀ àtẹsẹ̀ aṣọ.
The hands, but the feet still have grave clothes tied.
Jẹ́ pé wòlíì lè wà lóde kó sì máa ríran.
Prophets can be in bondage and still prophesy or see vision.
Àbíká wà. Ó pàdé ẹni ayé tiẹ̀ kò pàdé èèyàn.
Speaking in tongues is so present.
Ayé tiẹ̀ gẹ́gẹ́ pàdé ẹlòmíì.
Your life has not caused any prophet.
Oníṣègùn wo rẹ̀ sàn.
Physician, heal thyself.
Ìfẹ́lẹ́ kò mú Sátánì mọ́lẹ̀.
The speaking in tongues does not disturb Satan.
Ó lé language tó gbọ́. Ó lé language tó gbọ́.
The only language he understands is the member of our household is a member of our household.
Ọmọ ilé wa ni ọmọ ilé wa. Níwọ̀n tó jọ ọmọ inú ilé.
And he is in as much as you're a child from this family.
Bá àti jẹ́ káwọn yòókù orin jẹ.
Like we didn't allow others to go far.
Wọ́n ní ká má gbà lórí jẹ pé.
Likewise, they said we mustn't give way for you to.
Ó mọ Mósè.
Oh, you didn't know Moses, the one that saw heaven clearly.
Ẹni tó rí ọ̀run lójúkorojú. Wọ́n bi ọ̀run léèrè.
They asked heaven,
Pé ó lè jà fún Mósè.
"Can you fight over the curse of Moses?
Kí ló dé tó jà fún tó jó sùn sí ààrẹ èkó?
Why did you not fight for him not to have stumbled or fall in the chamber of curse?"
Olúwa wípé mo ní policy kan.
But the Lord answered, I have a principle.
Èmi kì í yọjú ràn.
I do not go where I'm not called.
Ó tẹ̀yìn bá pè mí sí mo dá sí.
It's whatever you call me that I
Ẹja wà nù ìwé mímọ́ o.
Let's search it in the book of the Lord.
Ọjọ́ tí Mósè dúró fúnra ẹ̀.
On the day that Moses stood for himself and cried, "Father, take away the curse of my family from me.
Tó ní bàbá mú ègún lé wa kúrò lórí mi. Ẹ wá fi hàn mí o.
Please come and show me."
Wọ́n ní òsè Olúwa ní sẹ́yìn pé mi ò jẹ̀bi ẹ̀.
He said there was none. He said, "Do you know I'm not guilty of In all the days that he has spent on earth, he was fighting for the children of Israel.
Gbogbo ọjọ́ tí Mósè lò láyé. Ọmọ Ísírẹ́lì ló jà fún. Kò dúró orí ara ẹ̀ ní ọjọ́ kan.
He didn't struggle for his own life for even a second. He didn't.
Olúwa tó fún un ní free offer.
Even God gave him a to say, "Moses, let me destroy these people and establish my covenant with you and your family."
Mósè. Jẹ́ kí n pa àwọn èèyàn irun. Ìgbé májẹ̀mú mi kalẹ̀. Lórí ìwọ Ègún ò gbà.
But the curse didn't give room.
Mósè pé Olúwa fọ́ ọmọ rẹ̀.
Moses said, "God, Lord, hold on to your goodness."
Torí ìwé kan fọ̀hún.
Because there is a book that was written in the lineage.
Nínú ìdílé. Ọlá mi mọ̀ sí dàpọ̀ mọ́.
My word does not mix with that.
Ìmọ̀ mi mọ̀ sí
My knowledge must not mix with theirs.
Bíbélì pé tí àyànfẹ́ lè ṣẹ.
And the Bible says, for the beloved heart Let us pray.
Ẹ jẹ́ gbàdúrà sá. Ẹ jẹ́ gbàdúrà.
Let us pray.
Ìtàn kíkorò tí lórúkọ lé bàbá mi sí fún mi.
The bitter history.
Ìtàn kíkorò tí ègún lé bàbá mi sí fún mi.
The bitter history that the curse of my family has
Iná dà. Ẹ rọ̀jò iná àti àrá.
Rain, thunder, fire, and destroy this book.
Ó jẹ̀wé ìkà irun. Ó jẹ̀wé ìkà irun.
This
Yáyáyáyáyáyáyá.
Ìtàn kíkorò tí ègún ilé bàbá mi ṣí fún mi. Bàbá rọ̀ òjò iná
Ẹ rọ̀jò iná àti àrá.
Rọ̀ òjò iná àti àrá lọ.
Me.
Lórí pé mo kà ń wo Bíbélì fún yẹn, kò sí sermon tìrẹ.
I'm just looking at the Bible for you. There is no sermon, no.
Ọ̀run wọ̀ sí mi.
Because the heaven is dragging it inside of me.
Ojú mi ní ká o.
Look at my face.
Abájọ tí Sámsónì fi wípé,
No wonder Samson said,
"Ah, jẹ́ kí n kú
"Let me die.
pẹ̀lú àwọn ọ̀tá."
Let him die with his enemies."
Torí Sámsónì discover
Because Samson discovered
wípé wọ́n ti dè òun.
They are tied him.
Wọ́n ti dè é.
He had been tied.
Nǹkan burúkú ní dè.
Being tied up is a terrible thing.
Tó fi máa wọ́ wà lóde.
Being in bondage, and this is how you're going to know if you are tied.
Ó dẹ̀ gba kámú sí oríta tó wà. Oníwájú mi
And yet you are satisfied in that junction. You say whatever will happen will happen.
What will be will be àpẹẹrẹ orí burúkú.
Ohun tí yóò ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ is a sign of misfortune.
Ta ló sọ fún ẹ pé tí ó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀?
Who told you that?
Wọ́n sọ fún ẹ pé Jábẹ́sì yìí tiẹ̀.
They will tell you that Jabez was able to overturn his.
Wọ́n sọ fún ẹ.
They will tell you.
Wọ́n sọ fún ẹ pé Jacob yìí tiẹ̀.
They will tell you that Jacob overturned his.
Genesis 32 35.
Genesis 35.
Ó ní Jacob ṣe padà sí Bẹ́tẹ́lì.
It said Jacob went back to Bethel.
Wọ́n sọ fún ẹ pé ó yí tiẹ̀.
They will tell you that he overturned his own situation.
Bá ta ló ní kí wọ́n gbà ká?
But who told you to just be content?
Jacob ẹni tá a súre fún tìrẹ òun tìrẹ òun.
Jacob, The one who will bless, but the blessing didn't come over him because his history is that of supplanter.
Torí ìtàn ẹ̀ àjẹkúlẹ̀sì. Jẹ́ n bi ẹ́ léèrè.
Let me ask you, everyone that has done you Hope you have not repaid them with evil.
Gbogbo àwọn tó ṣe ọ́ lóore, ṣé ìṣe bí ló fi sọ? Èèyàn burúkú nírú ẹni bẹ́ẹ̀.
Then such person is a terrible person.
Ẹni tí ó sọ pé lágbájá dáa,
The person that will say this person is good, I will still end up to say it's not good.
tí ó tún padà sọ pé kò dáa. Ènìyàn ìkorò, ìkorò ènìyàn odidi ìkorò ènìyàn.
It's a bitter human being.
Àbájọ John chapter 2 verse 24 and 25.
No wonder John 2:24.
Ó ní Jésù sì mọ̀ wá ènìyàn.
Said Jesus knew the way of men.
Kò gbára lé wọn. 25 Kò gbà ẹnikẹ́ni ó jẹ́rìí èèyàn Torí ó mọ̀
He relied upon them. 25 He didn't allow for anyone to testify of anyone because he knows
Ibi ní ènìyàn.
Human being is wicked, is evil.
And Genesis chapter 6.
Genesis 10 6 says that God was sad because he created man.
Bíbélì wípé inú Ọlọ́run sì bàjẹ́ nítorí pé ó dá ènìyàn. Ta ni ẹ̀?
Who are you?
Ta ló bá rìn?
Who are you associating with?
Ah, God bless.
Amen, sir.
Ta lọ̀rẹ́ ẹ?
Who is your friend?
Ta ló nímọ̀ rẹ?
Who is your advisor?
Rántí o, àgùntàn tó bá bá ajá rìn yóò padà jẹ̀gbẹ́.
Remember that is in association with a dog will end up eating poo.
Àwọn ọ̀rẹ́ ẹjọ́ ń sọ pé beer ò matter, beer ò matter.
Your friends that are saying there is nothing wrong with alcohol.
Àwọn oníbíà yẹn gbọ́n.
And the people selling are very Oh, the people making it, they are very smart.
Tí wọ́n bá fẹ́ polówó ẹ̀, wọ́n á lọ mú àwọn tó ti dá fún lágbàáyé.
They will go and bring people that are prosper globally.
Wọ́n wá gbégo bí aṣíwájú wọn náà àwòrán. Àwọn kì í mú.
They put a bottle of beer in front of them.
Àwọn gba owó pé wọ́n fi ń kéde ọjà ni.
They don't drink it, but they are taking the money, they are being paid for the adverts.
Pé olóríire yìí
To say, look at this prosper, a prosper person.
mo jẹ ìkorò yìí káyé tiẹ̀ mọ́ tó ayé.
Drink this, this water of bitterness so that your life will not be as good as it is.
Lọ́dẹ̀ wa lọ́dẹ̀ mo lè parí kátọ́ọ̀nù kan náà.
And you will be bragging, "I can actually finish off one carton of beer."
No problem, wọ́n parí àyànmọ́ ẹ̀.
There is no issue, you're just ending your destiny.
Ta lọ̀rẹ́?
Who is your friend?
Ta ló nímọ̀ rẹ̀?
Who is your advisor? Who is your counselor?
Èyí tó burú jù.
The worst of it, Who is your prophet?
Ta ni wòlíì rẹ̀? Sọ́kò lójú kan.
Is he progressive?
Sógun sẹ́fọ̀n gan.
Has he overcome his own battle?
Òkè lòróró ti ń sàn wá.
Because the anointing flows from the top, not from below.
Kì í ṣe sàlẹ̀. Ó lè ga ju abẹ́ òróró ẹ̀ tó wá.
You cannot be higher than the anointing under which you operate.
Sá ẹ̀yin ìránṣẹ́ náà, ta ló da òróró lé ọ lórí?
You minister of God who anointed you.
Tí ìsẹ́ni ègún.
Hope it's not a cursed person.
Yàtá ló mẹ́tọ̀ ẹ?
Who is your mentor? Who mentored you?
Ta ni bàbá rẹ ní Olúwa?
Who is your father in the Lord?
Àkókò wa ti lọ.
Our time is fast running.
Ẹ jẹ́ á wo nǹkan mìíràn.
Let's look at another thing.
Ó ní ó sì jáde wá tí a fi aṣọ òkú dì tọwọ́ tẹsẹ̀, a sì fi gèlè dì í lójú, wọ́n tó dì í lójú.
His face was as well covered.
Ọwọ́ ò wúlò.
The hands were useless.
Ẹsẹ̀ ò wúlò.
The feet was useless.
Wọ́n tó fi gèlè, wọ́n tó di ojú ẹ̀.
And yet they covered his face.
Gbogbo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta téèyàn tẹ̀lé wáyé ni wọ́n ti kọlù.
The three things that are very important to him as waged against him, he was still breathing, but yet he didn't know where he was.
Ó sì mí. Kò mọ bí ó wà. Ohun ẹni tó pè ló gbọ́.
He heard the voice of him who called him, but he couldn't see him.
Kò rí náà rẹ̀ tó pè. Ìyẹn burú sá.
It's a terrible thing.
Ṣé ìsẹ́yìn ó di ìrànlọ́wọ́ ẹ̀ lọ?
Hope you are not behind the wall of your help.
Olóore ń gbọ́ pé ó sọ pé wọ́n dà kò rí ẹ, wọ́n náà rí.
Your benefactor can hear you, he can hear your voice, but he cannot see you. Neither can you see him.
Olóore ní ẹjẹ́ náà mi sí gbogbo rẹ̀.
The benefactor is saying the person I'm sent to is the one I'm hearing.
Kò rí.
Her voice, but cannot be seen.
Ìwọ náà rí.
And yet you cannot. Kí ló fà á?
Wọ́n ti fi gèlè dì lójú.
They have used napkin to tie his face, to bind his face.
Ibi yẹn ti já gbàdúrà yìí.
And this is where we're going to pray.
Jàǹkárí wọ àwọn àjẹ́. Ẹ̀ oní òsì jàǹkárí wọ àjẹ́.
Cobwebs of witches.
Láàrin gbogbo èèyàn ló fojú kọ́ òwò aláǹtakùn.
You said there is none. I You keep running, you keep walking into spider webs where everybody walk through and there is no issue.
Orí bedroom ẹ̀ aláǹtakùn kọ́. Ibi gbogbo èèyàn gbà kó gbà bẹ̀
You will walk through him.
Kò ṣiṣẹ́ mi.
And you have to start clearing off your head. There is no There is no other work is being done.
Kò ṣiṣẹ́ mi. Wọ́n fi gèlè dì lójú ni.
It's just that you have been tied. The face has been tied.
Ṣé orí tẹ́ ń da òróró lórí rẹ̀, orí tẹ́ ń gbọ́wọ́ tẹ́ ń lọ gbá rere, ọ̀ya ẹ pàdé orí náà wọ́n á sì dàka
Oh, this is the head that has been blessed, the head that they want to pour anointing.
Jàǹkárí wọ àwọn àjẹ́.
Cobwebs of witches
Tí ò jẹ́ rìnà rí òdì kejì.
that has not allowed me to see the other side.
Iná parí ẹ̀.
Fire,
Oyayayayayayaya. Mo fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Jàǹkárí wọ àwọn àjẹ́. Tí ò jẹ́ rìnà rí òdì kejì. Iná parí ẹ̀. Parí ẹ̀. Ẹ̀yin ọ̀dọ́ mi, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ̀yin ọ̀dọ́ mi, ẹ sọ̀rọ̀. Jésù Olúwa.
Amen. Fire.
Ah, a lọ sí parí díẹ̀ díẹ̀.
We're going towards we're running up.
Bíbélì wípé Jésù fún wọn pé
The Bible says, Jesus said unto them, "Loose him
ẹ tú ẹ jẹ́ kó máa.
and let him go."
Ẹ sì kéde sá.
Loose him and let him go.
Jágbe mẹ́tọ́ alẹ́ gbẹ pé ẹ tú lẹ̀.
Shout to the person, Let him go.
Ẹ jẹ́ kó máa lọ. Yíwọ́ sí apá kejì pé ẹ tú lẹ̀.
Say, loose him.
Ẹ jẹ́ kó máa lọ.
Let him go.
Wẹ̀yẹ kó padà wájú kó jágbe pé ẹ tú mi lẹ̀.
Loose him.
Ibi tí kan wà ní ẹlẹ́.
This is where the problem lies.
Ẹ tú.
Loose him.
Wáyé nígbà tí Jésù pè é jáde tó jáde sókè, kí ló dé tí Jésù òfin kò lọ́dọ̀ ẹ̀kọ́ máa lọ?
Why did Jesus not depart and just go?
Ẹ̀yin ò rántí láti inú Old Testament?
Can't you recollect from Old Testament?
Bíbélì pé Èlíṣà nà lé ọmọ náà.
The Bible says Elisha stretched himself over the baby and he brought into him.
Ó mí Ó lẹ̀ dìde.
He breathed into him and he came back to life.
Fa owó ẹ̀.
He got up and he brought.
Kí ló dé ìgbà tọmọ yẹn ti sí tọmọ yẹn ti dìde jókòó?
He dragged his hand up. Why is it after the baby has sneezed And sat up.
Kí ló dé tí Èlíṣà ò fi máa lọ?
Why did Elisha not leave?
Kò lọ.
He didn't.
Ṣe ló mú ọwọ́ ẹ̀.
But he took him by the hand.
Bíbélì wípé ó sì fà á lé ìyá ẹ̀ lọ́wọ́.
The Bible says, and he handed him over to his mother.
Torí wọn pé ìkà lènìyàn.
Because he knows that human is wicked.
Wọ́n lè tó wọ́n tún lè tún pa.
They can kill him.
Ìkà lènìyàn.
Man is wicked.
Wọ́n ní ẹ padà pálẹ̀ kejì.
They said, kill him the second time.
Ẹbí ẹ lè ìyanu jó ní ìtọ́lọ sọ láàrin gbogbo yẹn ṣèṣe ló fọgbọ́n jọ.
Let me ask you. The miracle you once shared with people, hope it didn't bring problem or war into your life.
Ẹni tí ẹni tí ń kéde ìyanu láì lágbára tẹ̀lé.
The one that is declaring miracle without having spiritual power.
Ṣe ló dá nǹkan lẹ̀.
Hope he didn't
Ẹni tí ò tí gòkè tó ń jẹ́ láàrin gbogbo èèyàn.
The one who is yet to get to the top was eaten amidst several people.
A ní ǹjẹ́ mo ti lóyún oṣù 2.
And he said, Do you know that I'm 2 months pregnant?
Wọ́n ti jẹ́ òbí náà.
Have they even allowed you to give birth?
Ẹ̀sà ẹnikẹ́ni kì í pariwo workshop showroom lèèyàn máa ń advertise.
Nobody shows up the workshop. You show up the showroom.
Bá a ṣe gbé yìí nísìnyí, ayọ̀kọ̀tọ̀ jura wọn lọ. Ẹ jẹ́ káwọn kan wá dó. Ẹ rí kọ̀ǹtọ̀.
Okay.
Fúnra ẹ̀ ní polówó rẹ̀.
It says some. The tummy is bigger from one to another.
Wọ́n ní kí ló dé tẹ́ bẹ́ẹ̀ ní bá a ṣe rí nu.
And I will say, why are you bent over? Oh, the pregnant women.
Showroom ní gbogbo èèyàn ti rí.
The showroom that people see
Kí ló dé tó ń kéde ẹ̀ nígbà tí o ti wọ̀ sóòrùn?
Why are you announcing it when it's yet to show?
Lastly,
Ní àkótán.
ṣé ìṣe kà lọ fọ̀rọ̀ ẹ lọ?
Hope you didn't share your issue or matter with a wicked person. You're not consulting a wicked person.
Ẹ tú.
Loosen.
Ẹ jẹ́ kó máa lọ.
Let him go.
Ẹ tú lẹ̀.
Loosen.
Ẹ jẹ́ kó máa lọ.
Let him go.
Orúkọ Jésù, ẹ̀yin tẹ́ ẹ dì mí, ẹ tú mi.
Can you that tied me, loose me?
Wọ́n orúkọ Jésù.
Shout in the name of Jesus.
Ẹ̀yin agbára tẹ́ gbé mi dè tìra wọ́n.
Ye powers that have put me in bondage alongside my star, loose me.
Àdúrà lè kọjá àdúrà eríjeke lára sí lára eríjeke.
It's not the kind of prayer you pray while seated.
Ó máa já kí ẹ tú
You have to go from one place to another to say, loose me.
Look
at me. You will shout in the name of Jesus, fire.
Iná.
Fire.
Lẹ́ẹ̀kẹta wà ní iná.
On the third note, you shout fire.
Ẹ̀yin agbára tó gbé mi dè.
Ye powers that have tied me up.
Mo pàṣẹ rẹ̀ pé ẹ tú mi lẹ̀.
I commanded that. Loose me.
Tú mi lẹ̀.
Loose me.
Ó yá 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 yá.
Jésù. Iná! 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 Ẹ̀yin agbára tẹ́ gbé mi dè, mo pàṣẹ rẹ̀ lórúkọ Jésù. Tú mi.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ tú mi lẹ̀. Loose it and let it go. Loose it. No matter how. Loose me and let me go. Loose me and let me go. Ẹ tú mi lẹ̀. Ẹ tú mi lẹ̀. Ẹ̀yin agbára tẹ̀ dè mí. Ẹ tú mi lẹ̀. Olùfẹ́ ò sọ̀rọ̀, ò sọ̀rọ̀. Ó sọ̀rọ̀. Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Ẹ tú mi lẹ̀. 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 Manaskata lama lobos. Ẹ tú mi lẹ̀. Yes. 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 Loose. Wọ́n lè sọ̀rọ̀ yìí.
You are not praying.
Jésù lọ́la.
Fire.
À ń ṣe Ọlọ́run àwọn bàbá wa ní ìlú Ìbàdàn.
We're having the God of Our Fathers program in Ibadan.
Ní 2017 àbí 17 náà tẹ́nìkan fi bí wọn. 17 or 16.
In 2017,
Ẹnìkan ló invite arábìnrin yẹn wá.
Somebody actually invited the woman.
Láfà tó bímọ tán tí mò ń gba ọ̀rọ̀ lẹ́nu ẹ̀.
And after she had given birth and I was interviewing her, I asked her, "Why did you come for the program?"
Mo ní kí ló dé tó fọ́ sí program? Ó lóun ti overdue.
She said she was overdue.
Èmi kàn rò pé báyà bí oṣù kan bí ọ̀sẹ̀ 2.
I thought maybe Maybe about a month or 2 weeks.
Ó ní náà.
She said, "Not at all."
Ó lóun ti ń lọ 14 months.
She said she was already in her 14 month.
Ẹnìkan wá ní ó kà lọ.
So somebody invited her to come.
Bí a ti ń pray lọ́wọ́ ló ti ń rọbí.
And as we were praying, that was when she went into labor at the revival ground.
Pápá àdúrà la gbẹ̀bí ẹ̀ sí.
That was where she was delivered of her baby.
Àwọn glove tó wà tó wà ní ọ́fíìsì mi
The gloves in our office that they used for to wash, to clean the toilet was what we used.
The tọ́ tàbí ó ńlá lò fún.
With ice, and that was what we had to use for her.
Ọkọ ẹ̀ padà sọ̀rọ̀ kan fún mi.
But the husband later shared something with me.
Nígbà tó dijọ́ kejì ní ọgbọ́n ọmọdé.
When she came on the following day, he said a woman on their street said, so this woman eventually gave birth.
Ó ní mọ̀mọ́ kan ládùúgbò gbé. Oh, my papa, Ó pàpà bímọ.
She eventually gave birth.
Ṣé mo rí lálẹ́ àná?
So, but I saw her last night.
Mo ló lọ, mo ló lọ.
Where did she go?
Àwọn àlejò wọn tó ẹ lẹ.
And you're saying they should not lose you.
Are you ready?
Ṣáà ṣetán.
Ọlọ́run àbá ó tún èmi tún kú next 2 months.
The program is 2 months away again.
Ó jẹ́ sọ̀rọ̀.
So you better speak.
Ó pé ó kọ́ dé.
Shout the name of Jesus.
Ẹ̀yin tẹ́ dè mí.
You that have tied, either you like it or not.
Ẹ fẹ́ kọ̀. Àṣẹ jáde.
Command has come.
Ẹ tú mi lọ.
Loose Loose me.
Ẹ tú mi lọ. Ọjà yáyáyáyáyá. Ọjọ́ sọ̀rọ̀, ọjọ́ sọ̀rọ̀.
Either you like it or not.
Ẹ fẹ́ kọ̀. Ẹ tú mi lọ.
Authority has come. Loose me now. Loose me now.
Mo like it, mo like it.
Loose me, loose me, loose me, loose me, loose me.
Ẹ tú mi lọ. Ẹ tú mi lọ. Àṣẹ jáde. Yes. It is serious. Ah, àwọn èèyàn pray mi. This is prayer battle. It is serious. Yes. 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 Ìgbà kan sí kí n tó sọ tẹ́lẹ̀.
Let's pray one more time before our prophesy.
Àṣẹ jáde lára Jésù Olúwa. Obìnrin orísun ẹ̀jẹ̀ ló bọ́ọ̀lù. Èmi kéde Jésù Kristi tó tẹ́wọ́ pẹ̀lú. Àṣẹ o, àṣẹ o, àṣẹ o, wọ́n lè
Àṣẹ jáde lára Jésù Olúwa.
Olúwa.
Àdúrà tó gbẹ̀yìn nílé.
This is the last prayer.
Lẹ́yìn ẹ̀ máa súre fún yín.
And afterward, I will bless you.
Jẹ́ kí n sọ̀rọ̀ ọmọ mi kan fún ẹ.
Let me share someone's story with you.
Ọ̀rẹ́ mi wá sí ọ́fíìsì mi.
The friend came to my office.
Mo dẹ̀ wá.
I looked at her.
Alákọ̀wé ni.
She's an elite,
Báńkì ńlá kan ló bá ṣiṣẹ́.
and she was working with a big bank.
Ó dẹ̀ tẹ̀lé dé sóṣooṣù.
She came in majestically,
Ọ̀nà ọkọ̀ Jésù.
and I said, "In the name of Jesus."
Ẹ̀yin náà dẹ̀ máa ra ẹ̀yin alákọ̀wé tẹ́ bá ti pàdé èèyàn
And you know this sort of people, when you meet people, When you've already underrated the person,
bọ́dì sí wa jẹ ní ìyá wa. Pé agbègbè bí tẹ́ tó máa gan náà gan.
And in the environment where the person is, is nothing to write home about in quotes.
Wa bí room and parlour office.
Maybe like a room and parlor office Without AC, air condition.
No AC. Ládé wọlé wá. Mo ní ó kọ Jésù, ọ̀rẹ́ ẹ̀ kúnlẹ̀, òun náà dúró.
So in the name of Jesus, the friend knelt down while she was standing.
Wọ́n àmọ̀ pé mò ń díjú. Ọ̀rẹ́ ẹ̀ jáde kan náà pé kúnlẹ̀ ní ẹ̀yin ẹ̀ máa jáwọ́ yín.
They didn't know that my eyes were not really closed.
Ẹ̀ máa jáwọ́ yín.
The friend was trying to call attention to it to come down, but
Àmì ọ̀rẹ́ ẹ̀ mò ń gbọ́.
she was adamant. I could only hear the amen from the wife.
Wọ́n ṣe mẹ́
She was saying amen, Amen.
mẹ́. Mo dákẹ́.
I was quiet.
Mo ní àǹtí,
And I said, "Sister, you are seeking for baby."
ẹ̀ ń wọ́mọ ni. Ó ní bẹ́ẹ̀ ni sà.
Said, "You're right, sir."
Ní wàá.
I said, "Okay."
You are on wrong land.
Ilẹ̀ àjèjì ni ẹ wà.
Wrong land. Wrong, wrong.
On wrong land.
Ilẹ̀ onílẹ̀ gidigbe.
Someone else's land.
Mo ní Olúwa lóun ò jẹ̀bi yín.
And the Lord said, He's not guilty of you.
Ó kìlọ̀ fún yín pé kẹ́ ẹ má fẹ́. Ó nílò
I warned you not to marry him. He said, "That's true."
Ló bá yọ gíláàsì ẹ̀.
She took her glasses out.
Ọba wa jókòó.
Then she sat down.
Mo ń wò pé àbí nǹkan ṣe tí àwa ni.
And I said, maybe something was wrong with her chair.
Náà bá ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni sà.
He said, "Now I have become sir.
Ó wá di sà.
That's true, sir."
Ọlọ́run kìlọ̀ fún yín pé kẹ́ ẹ má fẹ́.
The Lord said He warned you not to marry him.
Ẹ̀yin gan la lálàá.
I said, "You even dreamt about it."
Wọ́n ní bẹ́ẹ̀. Pé ẹni pé kò sọ̀nà bẹ́ẹ̀.
That's true. That you knew there was no way for you there. I said, "Yes."
Kí ló dé tẹ́ fi wá fẹ́ wọn?
So why were you adamant in marrying? Why did you have to marry?
Wọ́n nípa gbogbo èèyàn dẹ̀ fi á ṣe yẹ̀yẹ́.
So when everybody had been mocking us.
Mo ní náà lání kì í sọ̀kọ yín.
So but the Lord said he's not your husband.
Mo ní ọdún mélòó lẹ ti wẹ̀?
So how long have you been married to him?
Wọ́n láwọn ò tí ì pẹ́ bẹ́ẹ̀.
Said he has not really been long.
Wọ́n ní ọdún 9.
But she has spent 9 years.
Mo ní péré.
I said, "Oh, very little."
Mo pray fún wọn.
And I prayed for her.
Wọ́n lọ.
She left.
Ẹ mú ọkọ yín wá o.
And I said, "Bring your husband so that I can pray for both of you."
Kájọ pray fún yín. Wọ́n bá láwọn gbọ́.
She said she heard.
Wọ́n nígbà táwọn dọ́dọ̀ ẹ̀.
She said when she got to the husband, "I went somewhere today."
Mo lọ bìkan lẹ́ni o. Wọ́n ló ní, "Oh, mi ò rí ọ lọ."
He said, "Well, wherever you like, you can go."
Wọ́n gbàdúrà fún mi o.
They prayed for me. She continued.
Wọ́n ló ní fún mi ní iyán mi.
I answered, "Give me my pounded yam."
Ó gbé iyán síwájú ẹ̀.
She gave him the pounded yam.
Bí àǹtí mi ṣe wí.
She put it in front of him.
Ó ní kó bókele kíní tó bókele kíní.
And when he took the first swallow, the second swallow, on the third one, he said, "Okay, you said you went somewhere.
Ó ló kele kẹta ẹ ọ ẹ ẹlẹ́yìn ọ̀bì kan kí ni ó wí bẹ́ẹ̀?
What did they say there?"
Ló ń wo mi orí.
So they looked at him and he shook her head. So, well,
Ẹ máa wá àǹtí yìí o.
Imagine the sister.
Arákùnrin gan ọ̀fẹ́fẹ́ o.
This man didn't even want to marry her.
Ó ló fẹ́ tipátipá. Ó yẹ yìí.
She married him, maybe by trick.
Àfìgbà tó kúrò mẹ́.
Until she left the marriage.
Na
Now,
Ó bí ọmọ kìíní.
She gave birth to the first child, Second child.
Ó bí kejì. Nígbà tó dé ilẹ̀ rẹ̀.
When she got to her own land, What's surprising to me, The womb where the baby is from, coming from, When they got pregnant with the second pregnancy and she was to give birth,
Ó yà mí lẹ́nu. Nínú tọmọ yẹn ti ń jáde. Nígbà tí oyún ẹlẹ́ẹ̀kejì dúró. Tó fẹ́ bí, fibroid tó ń kó jáde mẹ́.
The fibroid that was brought out
Ó kún small bucket.
Was as big as a small bucket, filled up with buckets.
Dókítà wípé Kì í ṣe ìta ilé ọmọ o.
And we're not saying the outside, But right in the womb.
Nínú ilé ọmọ. Dókítà ní Báwo lọmọ kìíní ṣe survive tí kejì náà survive?
Not outside the womb. And the doctor wondered how the first baby and the second baby were able to survive.
Agbára Ọlọ́run.
It's the power of God.
Wọ́n bẹ̀rẹ̀ Olúwa kí ló dé kó tó ṣe fọkùnrin àkọ́kọ́ yìí?
And I asked the Lord, why did you not Give birth in the first with the first husband?
Kò mọ̀ mí.
He said, because he doesn't know me.
Wọ́n bẹ̀rẹ̀ gba pé ọkùnrin àkọ́kọ́ tẹ́tẹ́ jẹ́jọ́.
And I asked the first person you married,
Ó ló lè kú sí yàrá ọtí.
Said he can die in where the brewery, whenever he sees beer, That's the end of discussion.
Ó ní tó bá ti rí ọtí. Parí. Ó ló sì like new note.
Said he loves new notes.
Tó bá ti mú wálé.
So once she brings it home
Tó bá ti sa orí ìhun.
and you psych him,
Tó lọ mú báàgì méjì àpò.
And he's able to take two bundles into his pocket and he take the vehicle And it looks good.
Tó sì gbé ká. Yóò wá dì. Oníṣẹ́ kí ni oníṣẹ́kẹ̀.
So what does he do? He's jobless.
Tó bá dé joint.
When it gets to the joint,
Yóò dúró báyìí jẹ́ gòkè tó yà tó wà lẹ́yìn.
Let me stand because of the people at the back.
Ó ní yóò sọ pé àwọn ọkọ mọ́níjà.
So we, the husband and manager,
Ó ní bẹ́ẹ̀ sù bẹ́ẹ̀ tiẹ̀.
Is bought.
Ó ní bọ́ òun ráyè travel out tó ń ṣiṣẹ́ ọ̀dọ̀ travel tiẹ̀.
If he doesn't have time to travel out, if she's too busy, he must travel out of the country.
Kò náà yàn sẹ́. Kò ní ṣòro.
He has no trouble, he has no problem.
Àwọn kan wáyé wá jayé o.
He's just enjoying his life. Some have come to the world to enjoy, some have come to the world to struggle.
Jẹ́ kí n fàdúrà dẹ o.
Let me test you with prayer.
Lọ́jọ́ Tuesday tó kọjá.
Last week Tuesday,
Ṣáyẹ̀dà orí àwọn ọkùnrin tí wọ́n bá ní ibi tá a ti lè ṣe ìsọjí ní àárọ̀ kùtùkùtù ní ọ̀nà Alápájà.
they had early morning Revival.
Ọkùnrin dúdú tá a gbé. Ọkùnrin tí mo máa ń sọ olórí jọ yẹn. Ìyàwó tó fẹ́ fún odidi ọdún 11 wọn lọ́mọ.
The man was married to a woman for 11 years.
Ẹ máa gbọ́.
They were childless.
Wọ́n kàn lọ patí lọ́ba rọ lu ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ ògiri.
They just went to a party and he misbehaved with a woman, and the woman got pregnant.
Àfi kéré-gbé. Ẹni tó rọ́ọ̀lù bí ọmọ iṣẹ́ ló jẹ́ fún wa nígbà táwọn àánú ọjà táwọn àtajà.
The person he misbehaved with was like a younger person.
Òun náà níyàwó tó rí yẹn.
I training with them back in the market.
Àfi kérégbé. Ọmọ mẹ́rin náà ti bí báyọ̀.
Now they have four kids.
Àfi kérégbé.
She got pregnant.
Ẹ̀rọ ni ó gbóyún fún ni.
So it's a lie. She must have brought someone else's pregnancy.
But Torí tìmútìmú.
But by the time they gave birth, the resemblance was 100%.
After naming,
And after the naming ceremony, the first wife said
ìyáálé ní wọ́n ti pàpà rí sùn ọ̀hún.
they had showed her like the head of yam, and she had no business here.
Wọn ò lọ́jà kankan bí. Ẹ wá gbọ́ o. Lòun náà bá ṣí ilẹ̀ ló bá kó lé.
So she took her stuffs and she left the house.
Ìyàwó lọ gba immunization fọmọ.
The second wife went to immunize the baby.
Ọkọ lọ ọjà.
The husband went to the market.
Ìyáálé ti pack ẹrù ẹ̀ kó tó dé.
And the woman packed all her loads before the husband came back.
Àdìtú lọ́lọ́run yìí o.
And God is mystery, it's a mystery.
Ó ti pàdé mọ́kálíìkì nù.
And she met a mechanic.
Oorun àkọ́kọ́.
The first copulation, she got pregnant
Àfi kẹrìngbìn. Láì tí ẹsẹ̀ kò rí.
without paying a dime.
Now
Listen,
ìyáálé náà ó ti lọ́mọ mẹ́ta.
the first wife has three kids.
Náwó ẹ̀ síbi.
Put your hands towards here.
Jẹ́ kí n tú ẹ lẹ̀.
Let me loose you.
Ibi tí wọ́n ti dè ẹ́.
Where you have been tied up,
Ọ̀rọ̀ tí wọ́n fi dè ẹ́.
The what they use to tie you up,
Òrùka àgbéyàwó tí wọ́n fi dè ẹ́.
The wedding ring they used to tie you up,
Tí wọ́n ti gégùn fún kí wọ́n tó tì bọ́ ẹ̀ lọ́wọ́.
In which they have cursed before they inserted upon your finger.
Bó bá ṣe pé mi mo so wọ́n pọ̀.
To say, if I am the one that joined them in marriage,
Gbogbo yẹ̀pẹ̀ ìdílé yín tí wọ́n Lẹ́sẹ̀kẹsẹ̀.
Immediately.
Àgádágodo tí wọ́n fi tì ọ́ pa.
Padlock in which you have been tied.
Iná sọ lára. Báyìí kàpá ọ̀lẹ́ bá sáré. Yes. Ruapalemo sataka paole bá. Ibi tí wọ́n kàn ọ́ mọ́ bí àbá.
Where you have been,
Gbé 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 ọwọ́ yẹn sókè, gbé sókè.
Lift your hands up.
Méje ni àmì náà.
Seven amen.
Wọ́n sá gbé ọwọ́ yẹn sókè.
Just lift your hands.
Mo pa á ní àṣẹ.
I command
Yàrá àwọn alágbára tó wà.
The chamber of the strong on which you have.
Ibi tó ń dán ọdún sí tí wọ́n wà ní ìlú bòmí.
Where you have been stopped while you are in another city.
Mo ké pe iná ọ̀run lónìí.
I call upon the heaven fire.
Lórúkọ Jésù kó jáwọ́ bẹ̀ kó tú ọ lẹ̀. A ti kọ nínú ọ̀rọ̀ Ọlọ́run pé
It has been written in the word of the Lord.
bí ọmọ bá sọ yín dòmìnira, ẹ ó di òmìnira nítòótọ́.
If the Son free you, you will be set free indeed.
Gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ìpìlẹ̀.
Every chains, every foundation sin, Every bitter stories of the family, Every wicked word of the lineage, Every power as you have your
Gbogbo ìtàn kíkorò ìdílé. Gbogbo ọ̀rọ̀ búburú ìran. Gbogbo agbára bó ti lọ lọ́bọ̀. Lórúkọ Jésù Kristi.
In the name of Jesus
Nítorí mo rí kà nínú ìwé mímọ́ pé
Because I read it in the scripture
ẹ tú sílẹ̀. Ẹ jẹ́ kí ó máa lọ.
Let him go.
Ẹ tú sílẹ̀. Ẹ jẹ́ kí ó máa lọ.
Let him go.
Ẹ tú sílẹ̀. Ẹ jẹ́ kí ó máa lọ. Mo pa á ní àṣẹ.
I command.
Àmì méje ló wò pẹ̀lú iná kan bí àrá.
Seven One fire.
Gbogbo agbára tó di ọ̀wọ́ yẹn.
Every power
Lórúkọ Jésù. Iná sọ́lára. Lórúkọ Jésù, á tú ọ sílẹ̀.
Jesus was set free.
Báyìí kàpá, èpè ìyá ẹ lórí ẹ̀.
The curses of your mother upon you.
Èpè bàbá ẹ lórí ẹ̀.
The curse of your father upon you.
Bàbá Pọ́ọ̀lù bọ̀sàkàbà. Èpè ìdílé lórí ẹ̀.
The lineage curse upon you.
Mo ké pe iná Olódùmarè.
I call upon the fire of the Holy
Ìyá kàpá lè bọ̀ sáyidà. Iná ọ̀run gbà lórí ẹ̀ wá. A kọ nínú ìwé mímọ́ pé
It's written in the holy books that
ìmọ́lẹ̀ Ísírẹ́lì yóò sì jẹ́ iná.
that the light of Israel will be fire.
Ẹni mímọ́ rẹ̀ yóò sì jẹ́ ọ̀wọ́n iná.
The Holy One will be He will destroy curses and chains.
Yóò jẹ́ ìwọ àti ẹ̀wọ̀n ọ̀run ní ọjọ́ náà. Gbogbo agbára tó gbé ọ dè.
Every power that has tied In the name of Jesus.
Lórúkọ Jésù Kristi. Ọ̀yá iná sọ̀lá. Skapoliba satoska. Mandroska leboska. Palebaska. Ah, gbé gbé sókè, gbé sókè. Gbọ́mọ yẹn sókè.
Lift the hands up.
Léèwọ̀ pàṣẹ. Láti ìpìlẹ̀
From the foundation
dé orí.
To the head.
Láti ìpìlẹ̀ wọnú ìran.
From the foundation Into the To generation.
Dé inú ìran. Lórúkọ Jésù Kristi.
In the name of Jesus Christ.
Gbogbo agbára mi ò ní gbà.
Every power of I will not give way.
Gbogbo agbára bí ń bẹ̀ mí mi ò ní gbọ́.
Every power, if they plead with me, I will not yield.
Nítorí orúkọ Olúwa Ọlọ́run Jèhófà.
Because of the name of the Lord Jehovah.
Nítorí orúkọ Jésù Kristi Násárẹ́tì.
Because of the name of Jesus Christ of Nazareth.
A ti kọ̀wé ẹ̀ pé ní orúkọ Jésù.
It has been written that in the name of Jesus, Every knee must And it's written that you will hear, You will believe me.
Gbogbo eékún kúnlẹ̀. A kọ̀wé rẹ̀ pé ẹ ó gbúròó mi. Ẹ ó gbà mí gbọ́. Ọmọ àjèjì ni Ẹ ó fi ẹsẹ̀ tẹríba fún mi.
You are children of You will bow unto me.
Àyà yóò pa àlejò.
The stranger I need
Àyà yóò pa àlejò. Àyà yóò pa àlejò. Àyà yóò pa àlejò. Àyà yóò pa àlejò. Báyìí bá ṣàì tẹ̀kọ̀bọ̀. Gbogbo àlejò lọ́yẹ̀. Ó yá jáde.
Ẹ̀yin pẹpẹ tẹ́ gba ẹbọ lórí ọ̀rọ̀ wọn.
You altars that are taking portions concerning their matter.
Yes. Ẹ̀yin ẹbọ oríta.
You sacrifices at the junction.
Ẹ̀yin ojúbọ ìdílé.
You shrine of the
Tẹ́ búra pé òní jẹ́ kọ́nà ọ̀la.
That are sworn that there won't be ways for them.
Ẹ̀yin májẹ̀mú tẹ́ níbi ọba ga òní dókè.
You covenant that say even if they are lifted, they won't get to the top.
Mo sọ ọ́ ní orúkọ Jésù Kristi.
I say it in the name of Jesus.
Tó ti májẹ̀mú ọ̀run.
With the covenant of heaven.
Ní gbogbo ibi tí ẹ wà.
In everywhere that you have, wherever you are, begin to take
Yes. Ní gbogbo ibi tí ẹ wà. Ó yá, iná sọ́bẹ̀.
Wherever you Fire.
Sọ sọ sọ.
Lift your leg, lift your leg, lift your leg.
Iná.
Fire!
Iná.
Fire!
Iná. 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 Yá. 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 Yá.
In the name
In the name. Yes. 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 Sí Olùtùnú ọ̀run. Gbé ọwọ́ yẹn sókè. Sí ọ. Thank you, Father.
Ṣé Baba.
Ọlọ́ni ọkùnrin kan àmì.
The Lord said there is a man here.
Ọlọ́run fẹ́ pààrọ̀ ayé ẹ̀.
The Lord said He wants to change your life.
Olúwa ní kìkìdá. Ohun tí bàbá ẹ gbé fún ẹ. Ohun tí bàbá ẹ gbé fún ẹ. Kó o padà lọ sílé. Kó lọ gbé jùlọ. Olúwa ní kó lọ gbé jùlọ. Òun fẹ́ pààrọ̀ ayé ẹ. Thank you, Father. Olúwa ní oje tí ó ní kò lè di nǹkan yẹn yóò padà mú nǹkan jáde. Ṣùgbọ́n ohun tí bàbá ẹ gbé fún ẹ pé ọmọ lò lọ gbé jìnnà.
You have to throw away what your father has given unto you. That your sperm that the same will not count.
Olúwa ní òun ti dáwọ́lé ọ.
The Lord said He has laid His hand upon you from this very moment.
Láti ìsinsìnyí. Òun pààrọ̀ ẹ̀.
He has changed you, He has transformed you.
Bẹ́ẹ̀ kó tó lè ṣàṣepé ẹ̀.
But for Him to perfect that, what your father has handed over to you, that you should be using it
Tí bàbá ẹ gbélé ọ lọ. Pé gbà máa lò ó. Kó o lè ní agbára ọkùnrin.
for you to have manpower.
Olúwa ní kó lọ jẹun.
The Lord said you should throw it away, trash it.
Olúwa ní yóò ya àwọn èèyàn lẹ́nu
The Lord says that people will be amazed
pé wọ́n ṣàjọyọ̀ fún ẹ.
that they will celebrate you.
Thank you, Father.
Ẹ ṣé Bàbá.
Olúwa ní àwọn kan mí.
The Lord said there are some people here.
Olúwa ní ọmọ sọ fún ọ.
The Lord said, "Son, tell them today
Lónìí gan, mo tún ayé wọn rọ.
I repair their life. I remold their life.
Mo tún mo tún ayé wọn rọ.
I remold their life."
Olúwa ní wọ́n ti lọ aṣọ lárí.
The Lord said they have once wore the garment of wealth, but
Ṣùgbọ́n ó ti bọ́ kúrò.
but they have lost that. It's off them.
Olúwa ní ọmọ mo dá aṣọ ògo mi padà.
But the Lord said, "Son, I give unto them a new garment of glory."
Oore ọ̀fẹ́ ńlá ni eléyìí.
This is a great grace.
Torí agbára máa ń wálẹ̀ kejì, ògo kì í sábà wálẹ̀ kejì.
Because it's usually power that comes the second time. Glory doesn't come on the second time.
It doesn't kọ́ kì í sábà.
It doesn't usually come twice.
Olúwa ní nítorí ìdúró wọn,
But the Lord said, because of their standing, I return the garment of glory for the second time.
mo dá aṣọ ògo yẹn padà lẹ́ẹ̀kan sí. Thank you, Father.
Hallelujah.
Mo pa á láṣẹ.
I command.
Christ the power of God. Yes. Lose it. In the name of Jesus. Palika porobusa. Aika porobusa. Lepodaya kaparobusa tolikaba. Gbogbo ẹ̀yin agbára tẹ́ dírú òfò wọ bí.
You powers that came here with emptiness.
Lórúkọ Jésù. Ẹ jáde.
Out. Amen.
Gba ògo náà padà.
Receive the glory back.
It is done.
Amen.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Olùfẹ́, wojú mi.
Beloved, look at me.
O ti gbọ́rọ̀ Ọlọ́run, o ti gbàdúrà.
You have heard the word of God and you have prayed. And I've shared the sermon with you. I've prayed for you.
Ohun kan ló kù ẹ́ kù.
There is one thing left for you to do.
Tó o bá padà lọ dẹ́ṣẹ̀,
If you go back into sin, to commit sin,
ogun yẹn yóò dìde ní ìlọ́po.
the battle will arise even double.
Ṣe juwọ́ sí ẹ̀ṣẹ̀ kí ogun náà juwọ́ sí ẹ.
Wave unto sin, so that the warfare will wave unto you in return.
Má fa ẹ̀ṣẹ̀ mọ́
Do not drag sin unto yourself anymore, so that battle will not drag you unto it.
kí ogun má bàa fa ẹ̀. Dágbére fẹ́ṣẹ̀
Say goodbye to sin, so that the battle will say bye bye unto you.
kí ogun náà dágbére fún. Thank you, Father.
Ẹ ṣé, Bàbá.
It is done.